Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ayérayé, ìwọ ọba tó ń ṣe èmi ni, má ṣe bẹ̀rù. Fún títóbi àtagbára inú ayé mi, láti máa jẹ́ àtìlẹ́yìn fún mi, láti máa jẹ́ ìrànlọ́wọ́ fún mi, láti máa jẹ́ agbára fún mi ní gbogbo ìgbà, láti lè mọ mú mi tayọ nípò agbára tó fi jọ̀rọ̀ jẹ́ pé wọ́n sì tún gan wà ní ọ̀sán ní òní, láti tún ṣe àṣepé tí ọ̀lẹ́gbẹ́ tó ní ìdíwọ̀n náà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo yìí mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo, ògo, ògo yín forúkọ rẹ, èyí fún títóbi agbára inú ayé mi, èyí fún jẹ́rìí agbára wà wà láì inú ayé mi. Ìjẹ́ pé ìwọ dá mi láre, o ṣe mí lógo, bó mi sọ, tún mú mi ṣe àfọ, tún mú mi wà láyè láyè nípa agbára àṣírí àti àlàáfíà, o tún mú fún mi lágbára àti okun láti lè wà níwájú rẹ. Wọ́n jẹ́rìí wájú ayé mi, wọ́n tún ti sọ àṣẹ àtagbára kalẹ̀ láti lè bùkún ayé mi ju àtiwá lọ, láti lè ṣe mí lógo àtiwá, láti mú kí ìgbà kó tún jẹ́ tèmi àtiwá, láti ṣe ọ̀nà mi lógo àtiwá lọ. Ògo ní forúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ní forúkọ rẹ, atóbi jùlọ. Ògo ní forúkọ Ọlọ́run ayẹ ìbẹ̀rẹ̀ òpin gbogbo. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Àní fún ìgbà ọ̀tun rere tí ó tún mú bá ayé mi, tí ó tún ti dé láti mú bá ayé mi àti èmi àti gbogbo àwọn àtàwọn àti gbogbo àwọn tí wọ́n wà, láti mọ nítẹ̀síwájú tó lógo ju tàtẹ̀wá lọ, láti mọ nítẹ̀síwájú tó lógo ju tàtẹ̀wá lọ. Olúwa ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o. Èmi tó ń jẹ́ èmi ni ìwọ Ọlọ́run tó ní ilẹ̀ òkun àti gbogbo tó wà nínú rẹ̀, jẹ́ pé wọ́n sì fi tó bá agbára rẹ̀ hàn láti mọ gbá gbogbo lórí gbogbo, láti mọ gbàgbọ́ lórí gbogbo lórí ayé nìkọ̀ọ̀kan wa, àní láti mú tẹ̀síwájú tó lógo tẹ̀gbẹ́ bá tẹ̀yìn ayé nìkan wá ju tàtẹ̀wá lọ. O ṣé Bàbá, o ṣé ọmọ, títí ayé lè bí ọ̀bọ̀ tí mo gbóga tí mo gbogbo orúkọ rẹ̀, o ṣé Ọlọ́run ayérayé. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Jeremiah orí 1, ẹsẹ̀ 17 dé 19. Jeremiah orí 1, ẹsẹ̀ 17 dé 19. Ṣùgbọ́n ìwọ di ẹ̀gbẹ́ rẹ ní àmùrè, kí o sì dìde, kí o sì wí fún wọn gbogbo ohun tí èmi pa láṣẹ fún ọ. Má fòyà níwájú wọn, kí èmi kí ó má bàa mú ọ dààmú níwájú wọn. Sá wò, lónìí ni mo fi ọ́ ṣe ìlú odi àti ọ̀wọ̀n irin àti odi idẹ fún gbogbo ilẹ̀, fún àwọn ọba Juda, àwọn ìjòyè rẹ̀, àwọn àlùfáà àti èèyàn ilẹ̀ náà. Ṣùgbọ́n wọn ó bá ọ jà, wọn kì yóò sì lè borí rẹ, nítorí èmi wà pẹ̀lú rẹ, ní Olúwa wí, láti gbà ọ́. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tá a wà nínú rẹ̀. Ọlọ́run fi agbára kún mi kí èmi lè jẹ́ olódodo ní gbogbo ọjọ́ ayé mi, níwájú rẹ àti ènìyàn gbogbo. Ọlọ́run fi agbára kún mi ju ìwòye àti ìfojúsùn mi lọ. Ọlọ́run fi agbára kún mi nítorí pé agbára inú ayé mi kò tó. Ọlọ́run fi agbára kún mi, wá túbọ̀ tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dánú ayé mi láti mọ òjò pẹ̀lú agbára tó ga tó lè gbọ́ tó ní ojú ọ̀njú tàti ẹ̀ wá lọ. Nítorí pé èyí tí ń jò ní ayé mi kò jò tó. Fún kíni? Kí ilé jẹ́ olódodo àti olótìtọ́ àti ẹni àti ìmọ́lẹ̀ níwájú rẹ àti níwájú ènìyàn gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, fún ògo àti ìyìnlógo rẹ. Gbọ́ ohun tí ẹ̀bí ẹ̀ ti pè ẹsẹ̀ Bíbélì yìí sọ. Ṣùgbọ́n ìwọ di ẹ̀gbẹ́ rẹ ní àmùrè lórí, kí o sì dìde, kí o sì wí fún wọn gbogbo ohun tí èmi ti pa láṣẹ fún ọ. Bó o ló ṣe lè dìde láti lè sọ ohun gbogbo tọ́lọ́run pa láṣẹ fún àwọn ènìyàn rẹ̀, àbí àwọn ẹni tó rán sí, àbí àwùjọ tó wà, àbí agbègbè tó wà, láì jẹ́ pé kí ni ọba kún fún agbára àtìlẹ́mìí mímọ́ Ọlọ́run alààyè? Number one, kó tó pọ̀ lè ṣe yìí, o gbọ́dọ̀ rí pé ìmọ́lẹ̀ rẹ tàn. Tí ìmọ́lẹ̀ rẹ ò bá tàn, kò lè ṣeé ṣe láti lè sọ ohun tí ń ṣe ohun Ọlọ́run àti òtítọ́ Ọlọ́run alààyè fún àwọn ènìyàn gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe fi sí ọ lọ́kàn àbí fi sí ọ lẹ́nu. Láti jẹ́ mú kí ìmọ́lẹ̀ rẹ kó tàn, o ní láti jẹ́ olódodo. Náà, o ní láti jẹ́ ọlọ́gbọ́n. Láti jẹ́ ọlọ́gbọ́n, o ní láti jẹ́ olódodo. So láti wá jẹ́ olódodo yẹn, ìyẹn kọ́ ni wàhálà, ṣùgbọ́n láti dúró lórí òdodo yẹn àti láti lè sọ òdodo yẹn, o ní ìdí agbára Ọlọ́run alààyè. Láì jẹ́ pé ọba jẹ́ láti gbọ́ ọba kún fún agbára Ọlọ́run alààyè, yóò ṣòro láti dúró lórí òdodo. Tó bá sì lè dúró lórí òdodo, ò lè ṣe kíni, ò lè ní ọgbọ́n. Tó bá sì ní ọgbọ́n, ò lè ìmọ́lẹ̀ rẹ ò lè tàn Wọ́n lu ìmọ́lẹ̀ rẹ pa. Tí wọ́n bá ti lu ìmọ́lẹ̀ rẹ pa, kò sí ìbẹ̀rù bojo yóò wà ní ayé rẹ. Ò ní lè sọ ìtí ń ṣe ìfẹ́ Ọlọ́run fún àwọn ẹni tí ọba yẹ kí wọ́n gbọ́. Wàá gbọ́ o, tó bá wá lè sọ ohun tí ń ṣe ohun tí Ọlọ́run fẹ́ kó sọ fún àwọn ènìyàn, ẹni yòówù kó wù kó jẹ́. Gbọ́ mi, Ọlọ́run fúnra rẹ̀ ọgbọ́n tó wí ni. Ó ní kémi wọ́n bá mú ìdààmú àti ìfòrúbọ, mọ́ ṣe bẹ̀rù wọn. Ìwọ tó bá bẹ̀rù wọn nísìnyí láti sọ tí yóò tọrọ, wá sọ fún mi, bó ló sì fẹ́ yanjú ara rẹ̀? Ọgbọ́n ni, ó ní a kò fún wa ní ẹ̀mí ìbẹ̀rù bí kò sí pé ẹ̀mí ìgboyà. No, tó bá jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó máa tàn lójoojúmọ́, ní ọ̀rọ̀ tó lè ṣe nínú ayé rẹ wípé a kò fún wa ní ẹ̀mí ẹ̀rù, ṣùgbọ́n ẹ̀mí ìgboyà la fi fún wa. Ṣùgbọ́n tí ìmọ́lẹ̀ bá ti kú, gbọ́, o ò sí lára wọn tá à ń kàkún wípé a fún ní ẹ̀mí ìgboyà kì í ṣe ẹ̀mí ẹ̀rù. So èyí tí ìjọba jẹ́ pé kí ni, o gbọ́dọ̀ mọ béèrè fún agbára àkọ́tún kọ́lọ́kọ́ mọ kún ọ fún agbára, mo gbọ́dọ̀ mọ béèrè fún agbára àkọ́tún kọ́lọ́kọ́ mọ fún agbára kí ìmọ́lẹ̀ mi ó má ṣe kú, kẹ́nikẹ́ni kó má ṣe kí ni, kó má ṣe lu ìmọ́lẹ̀ mi pa, nítorí pé kí ni, ohun tí Ọlọ́run fẹ́ kí àwọn ènìyàn gbọ́ láti ẹnu mi, wọ́n gbọ́dọ̀ gbọ́. Ní àwùjọ yòówù kó wù kí wà, ohun tí Ọlọ́run fẹ́ kí àwọn èèyàn gbọ́ láti ẹnu rẹ̀, àwọn èèyàn gbọ́dọ̀ gbọ́ ní àwùjọ yòówù kó wù kí ó lè wà. Amen. Kò sí bí mo ṣe fẹ́ ṣe, kò sí bó ṣe fẹ́ ṣe, ẹnikẹ́ni nínú wa kò sí ní ta lè ṣe ṣe. Dandan ni ohun tọ́lọ́run fẹ́ ló wà fún ní àwùjọ kankan bí tẹ́nì kankan wà lè wà. Wo ọ̀rọ̀ lè, ọ̀rọ̀ pé pásítọ̀ kọ́, ọ̀rọ̀ pé wòlíì kọ́, ọ̀rọ̀ pé, sorry, èmi ṣe pásítọ̀, èmi ṣe wòlíì, ká ya fọ́tò ká ká fídíò ní iṣẹ́ ti tèmi. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run fẹ́ sọ pé kí ilé yìí dandan ni kí n ṣe ṣe, ṣé mo lè sọ pé n ṣe? No. Bí mo bá sọ pé n ṣe kí ni n ṣe, òun nìkan ló mọ ibi tí ti gbé bára mi. Nítorí pé n tó wù nìyẹn, mo sì gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí bá ṣe kí ni, bó ṣe wù. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, àwọn pásítọ̀ ń bẹ́ńlẹ̀, àwọn wòlíì ń bẹ́ńlẹ̀, àwọn rẹ́fẹ̀nì ń bẹ́ńlẹ̀, mẹ́ kí ló tó fi jẹ́ pé kí ni a fi sí mi lẹ́nu láti lè mọ̀ ṣe? Nítorí pé kí ni, àwọn kan wà tó jẹ́ pé látọ̀dọ̀ ti tèmi, wọ́n gbọ́dọ̀ gbọ́ ohun tí Ọlọ́run retí àti ohun tí Ọlọ́run fẹ́ àti ọ̀rọ̀ ayé wọn látọ̀dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà. Títí ẹ, ó lè má jẹ́ pé irú ìlànà ti tèmi ni, tẹ̀ pọ̀ ọ̀nà mi ni. So ọ̀nà mi tó wá jẹ́ yẹn, tó o bá lè sọ, tó o bá lè wí, tó o bá lè gbégbèsè àbí kó ṣe nǹkan yẹn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́, gbọ́ mi, tó ń sọ wípé ẹ̀yin ọ̀ ń bẹ̀rù, kí lágbájá mọ̀ ṣe kíni, kí lágbájá mọ̀ ṣe kíni, kí kíni kankan. Wo Ọlọ́run fúnra rẹ̀ yóò gbé dààmú kan dìde. Ọ wá ikú, ò ní rí ikú. Gbogbo tíyàn máa ń jẹ, gbogbo tíyàn máa ń ṣe, tíyàn fi máa ń kú, gbogbo ẹ̀ ló lò, gbogbo ẹ̀ ló ṣe, gbogbo ẹ̀ ló dánwò. Ikú kò lè ṣe kíni, kò lè wá, nítorí pé kíni, ìdààmú Ọlọ́run ni. Sọ ti gbàgbé Káàní. Nígbà tọ́lọ́run bá wí tí ń lagídí, tí ń ṣe kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́, ó rí Ọlọ́run gẹ́gẹ́ bí ẹgbẹ́ rẹ̀. Wo àrà tọ́lọ́run fi dá, ó fi ìdààmú àti ìfòòró sínú ayé rẹ̀. Gbọ́n tí Káàní wí, ó ní ẹrù ti wúwo jù fóun. Òun ó sì wá ní ẹ̀wọ̀n lọ ṣubú sẹ́nìkan lọ́run tí ó tọ̀ tí ó lù òun pa. Ọlọ́run sì sàmì sí lára pé ẹnikẹ́ni ò ní lè fọwọ́ kàn. Gbogbo àwọn tí wọ́n bá rí Káàní tí ẹ pé wọ́n lè lù ú pa, gbogbo àwọn tí wọ́n bá ti rí báyìí ni wọ́n ń rà mí ẹni wọ́n ń sá lọ. Sọ fún mi, ṣé ìdààmú Ọlọ́run ló ń fẹ́ ni àbí ìdààmú ènìyàn? Ìpọ́n lójú Ọlọ́run ló fẹ́ ni àbí ìpọ́n lójú ènìyàn? Tó bá jẹ́ pé kí ni ìpọ́n lójú ènìyàn ó pé ọ ju ti ìpọ́njú tọlọ́run lọ ni, gbọ́n mi, dìde. Kí ni àwọn nǹkan tọ́lọ́run béèrè lọ́wọ́ rẹ̀? Ẹ̀yà lọ ṣe. Sọmọ pé mi gẹ́gẹ́ mọ́ lágídí, ó yẹ kí n ti bẹ̀rẹ̀ tó ti pẹ́. Ṣùgbọ́n agídí tèmi, ohun tí mo dólé lórí ni pé gbogbo irinṣẹ́ gbọ́dọ̀ pé. Mo gbọ́dọ̀ ní ààyè bí títí mo ń ṣe. Kò jẹ́ kí n gbé ìgbésẹ̀ láti kí n mọ́ kóbó. Níwọ̀n bá jẹ́ pé mo ti lè gbéṣẹ̀ pẹ̀lú èyí tí mo ní gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n mo tí mo takólé lórí náà ni pé mo gbọ́dọ̀ ní gbogbo irinṣẹ́ mi pé, nítorí pé bí mo ti fẹ́ ṣe, bí mo ti fẹ́ mọ ṣe, bó ṣe wù mí láti mọ ṣe. Kò jẹ́ kí n ṣe dáhùn. Ǹjọ́ tí gbọ́ ọpẹ́lọpẹ́ ọ̀kan náà àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ìránṣẹ́ Ọlọ́run náà tí mo sọ yẹn kò mọ̀ mí rí, èmi ni mo mọ̀, nítorí pé kíni, lórí social media mo ti gbé pàkẹ́rẹ́ rẹ̀ ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Bí eré náà ṣe ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀ tí mo sọ, ìwọ ọgbọ́n wọ́n ṣe kíni, wọ́n ṣe kíni, òun ṣe kíni, Ọlọ́run kan ṣe wípé kíni, mo wá wípé sọ lè jẹ́ èmi níbí.
Kórókè wọn á rẹ̀ jẹ́ pé èmi náà ni wọ́n á sì ṣe rí pé kíni kó tó yọ kù mọ́ èyí kí n tètè lọ bẹ̀rẹ̀. Báyìí tí bá ti bẹ̀rẹ̀ nísìnyí, bóyá ọ̀pọ̀lọpọ̀ kù mọ́ ní bá ti kíni ní bá títí mi kì í ṣe ti bẹ̀rù kì í ṣe, ṣùgbọ́n ìtẹ́ mi dúró lórí ni pé sọ àníṣe àwọn irinṣẹ́ gbọ́dọ̀ pé mo gbọ́dọ̀ ní àwọn èèyàn tájọ mi tó kì í ṣe nǹkan tí èmi nìkan lè dá sí. Ṣùgbọ́n kí ló fẹ́ kọ́ Ọlọ́run wípé kíni òun tí ní àbí òun tí ní irinṣẹ́ pé ó ní pẹ̀lú tí mo ní yẹn kí n fi bẹ̀rẹ̀, iná ni mo sì fi bẹ̀rẹ̀, òun náà mo sì wà tí lórí lónìí. So ọ gbọ́dọ̀ ṣe ohun tọ́lọ̀ ń béèrè lọ́wọ́ rẹ láì bẹ̀rù, láì wá wàwí kankan, kí Ọlọ́run gangan fúnra rẹ̀ kó má bàa kó ìdààmú àti wàhálà sínú ayé rẹ̀. Wo ọ wá lè ṣe ohunkóhun kan láì ní bẹ̀rù. Àti sòtọ̀rọ̀ yóò nira fún ọ, àti gbégbèsè bó tọ́ bó ṣe yóò nira fún ọ níwọ̀n bá tí ìmọ́lẹ̀ rẹ bá ọ, ní tí ìmọ́lẹ̀ rẹ bá tàn bó ti ẹ kó tàn, tí ìmọ́lẹ̀ bá ti kú. Ọ̀nà kan tí ìmọ́lẹ̀ ò sì fi ní kú òun náà ni pé kí ni kó jẹ́ ọlọ́gbọ́n. O ò sì lè jẹ́ ọlọ́gbọ́n láì jẹ́ pé ọba jólódodo. Gbogbo ẹni tó jólódodo, òpònú, akídanidani ènìyàn, wèrè wèrè sàn jù wọ́n lọ, asínwín sàn jù wọ́n lọ ní gbogbo ọ̀nà. Èyí ni tọ́lọ́run fi ń pè mí àti iṣẹ́ kìí ká jólódodo. Àti wá jólódodo yẹn náà, o lè jólódodo, ṣùgbọ́n ìnira àti wàhálà pọ̀ jù rẹ̀. Ìnira àti wàhálà tó wà ń bẹ nínú rẹ̀ yẹn, bóò ni kò sí ní pa mí lára, bóò ni kò sí ní pa ọ́ lára. Ìdí tó fi nídìí kó mọ béèrè fún àkọ́tún agbára Ọlọ́run lójoojúmọ́ nìyẹn. Nípa agbára Ọlọ́run, nípa ìmísí Ọlọ́run, nípa ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ló ti lè mọ borí gbogbo àwọn ìdojúkọ àti ìnira wọ̀nyí. Báyìí ó lè mọ lè sọ ohun tí ń ṣe òtítọ́ àti òdodo fún gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ gẹ́gẹ́ bí ìfẹ́ àti ètò Ọlọ́run. Ó sì rí wípé kíni ìdààmú Ọlọ́run ò ní nìkan ṣe pẹ̀lú rẹ̀, nítorí pé kíni ìtọ́nà ń béèrè lọ́wọ́ rẹ̀, ó ṣe kíni, ó ṣe bó tiẹ̀ kó ṣe. Síwájú oníṣàwò lónìí ni mo fi ọ ṣe ìlù odi àti ọ̀wọ́n irin àti odi idẹ fún gbogbo ilẹ̀, fún àwọn ọba Júdà, àwọn ìjòyè rẹ̀, àwọn àlùfáà àti ènìyàn ilẹ̀ náà. Ìyẹn pé tó bá ti lè ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe fẹ́, gẹ́gẹ́ bó ṣe wu Ọlọ́run, nílànà tó wu Ọlọ́run, nínú òtítọ́ àti lódodo. Sórí kò sí ibi tó wà, Ọlọ́run ti sọ di agbára, irin, idẹ, ohun òòlù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo nǹkan tá lè mọ̀ pé ní ohun ìjà, Ọlọ́run ṣe kí ni, ó ti sọ di gbogbo ẹ̀. Kò sí tẹ́nìkan lè fi ọ́ ṣe. Ó ti fi ọ́ jọba lórí gbogbo wọn, ó ti fi ọ́ ṣe lórí gbogbo wọn, ó ti fi ọ́ ṣaláṣẹ lórí gbogbo wọn. Tó o bá ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́, bó ṣe gbé rọ ó, tó bá ọ̀gá akọrin ní ẹ̀bùn tọ́lọ́run fi fún ọ, mọ́ ṣàṣojú náà sínú ìwàásù, ìdánilẹ́kọ̀ọ́ àbí wòlíì. Pásítọ̀ lọ́lọ́run fi fún ọ, mọ́ ṣàṣojú náà lọ sínú wòlíì, à ń ríran àbí à ń sàsọtẹ́lẹ̀. Ìtọ́lọ́run fi fún ọ yẹn, òun ni kò mójútó. Ìtọ́lọ́run sọ nìyẹn. Bọ́ bá ṣe fẹ́ kó ṣe yẹn, òun ni kò ṣe ṣe. Tó bá ti ń ṣeré, gbọ́ mi, fi àwọn tó dojúkọ yẹn fi wọ́n lẹ̀. Ó ti mọ wọn ṣáájú rẹ̀. Ọ̀gbọ́n tí Jésù sọ fún àwọn ọmọ yẹn, ó ní mo rán yín lọ sáàrin àwọn àkekèé, àwọn ejò, àwọn paramọ́lẹ̀, àwọn láyọ̀nù, àwọn oríṣiríṣi ohun olóró ni mo rán yín lọ. Ṣùgbọ́n ẹ má bẹ̀rù, mo wà pẹ̀lú yín. Kò sí nǹkan tí mo fi yín ṣe níjẹ́ bẹ́ẹ̀. So iná ni Ọlọ́run sì tún tẹnumọ́ láàrin. Tó bá ti lè ṣe ohun gbogbo gẹ́gẹ́ bó ṣe wù Ọlọ́run, tó ń mójútó ohun tọ́lọ́run gbélé ọ lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹ̀bùn rẹ̀, gbọ́ mi, fi yòókù lẹ̀. Ó ti jẹ gàba lórí gbogbo àwọn tó bá rán sí, kò sí bí wọ́n ṣe lágbára tó. Ó rí Dáfídì ni, wo bó ṣe pa Gòláyátì. Nítorí pé Dáfídì gẹ́gẹ́ bí ohun tọ́lọ́run gbìn sínú rẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣe lò. Gẹ́gẹ́ bí ohun tọ́lọ́run rán, bẹ́ẹ̀ náà ló ṣe ṣe. Àwọn mélòó lórí tó lè borí Dáfídì? Sọmọ Gòláyátì tí Dáfídì dojúkọ, gbogbo wọn ló ṣe kíni, lọ ṣẹ́gun. Kí ló fà tí Sọ́ọ̀lù ò fi lè ṣẹ́gun Dáfídì? Kì í ṣe nítorí nǹkan méjì, nítorí pé Dáfídì ṣe kíni, ó ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ó ṣe wù Ọlọ́run, gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Ení. Kí ló fà tó fi ṣe gbogbo gẹ́gẹ́ bó ṣe wù, gẹ́gẹ́ bó ṣe wù Ọlọ́run? Nítorí pé kíni, ìmọ́lẹ̀ rẹ̀ ń tàn ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, kò fìgbà kan kú. Kí ló fà tí ìmọ́lẹ̀ rẹ̀ ò fi kú? Nítorí pé gbogbo ìgbà ló ṣe kíni, ló ń jẹ́ ọlọ́gbọ́n sí i. Kí ló fà tó fi ń jẹ́ ọlọ́gbọ́n sí i? Nítorí pé kíni, ó ń ṣe ohun gbogbo nínú òdodo àti òtítọ́, nínú ìfẹ́ Ọlọ́run alààyè.
Mẹ kí ló fà tó fi jẹ́ pé ó fi ń jólódodo, ó fi ń ní agbára tí lè máa jólódodo pẹ̀lú ogun tó pọ̀ tí òfin lè sọ pé kí ni òun ò jólódodo mọ́, kó lè ní ìfọ̀kànbalẹ̀? Nítorí wípé kí ni ojoojúmọ́ ló ń béèrè fún àkọ́tún agbára látọ̀dọ̀ Ọlọ́run alààyè. Ó ń gba agbára ọ̀tun, Ọlọ́run kún fún agbára ní ọ̀tun lójoojúmọ́. Kò sí tó lè ní pé kíyàn ò jólódodo, kíkórè àwọn lè kórìíra rẹ̀ nínú ẹsẹ̀ tó parí ẹ̀ táti gbé dànù dúró ní kíni. Ṣùgbọ́n wọn ó bá ọ jà, wọn kì yóò sì lè borí rẹ, nítorí èmi wà pẹ̀lú rẹ, ni Olúwa wí, láti gbà ọ́. Má jẹ́ kí n kúrọ́ fún ọ. Èmi ò mọ̀mọ́ sọ gbogbo, èmi ò lè ṣe báwọn kan ṣe mọ̀ ṣe. Gba Jésù Kristi Olúwa tó gbàlà, tó bá ti gba Jésù Kristi rẹ, ebi ò ní pọ̀. Tó bá ti gba Jésù Kristi padà, ó mọ̀, ó lówó rẹpẹtẹ. Tó bá ti gba Jésù Olúwa tó gbàlà rẹ, wàá dọlọ́rọ̀, wàá nílé lórí, wàá ní gbogbo ẹ̀. Wò ó, èmi ò sọ pé irọ́ ni o, òótọ́ ni o. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kó yé ọ ni pé kì í tó gba Jésù Kristi lọ́wọ́ àṣekiri ojú ẹsẹ̀ ó dolówó dọlọ́lá. No, wàá rí babalá ìfòòró àti ìdààmú. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kó yé ọ ni pé mọ́ ti torí ìfòòró àti ìdààmú yẹn kó sọ pé ó padà sẹ́yìn, wò ó tẹ̀síwájú. Nínú tẹ̀síwájú rẹ, ìbẹ̀rẹ̀ ni àṣeyọrí ògo rẹ wà. Sọmọ bí wọ́n ṣe wà tẹ́lẹ̀, ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti Jésù mo fi débi tí mo dé yìí. Nígbà tí mo tún débi tí mo dé yìí, sọmọ tí mo tún dojúkọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àgàgà àgbà tí mo tún ti bẹ̀rẹ̀ èyí tí mo ń ṣe yìí, sọmọ tí mo, àwọn ìdojúkọ tí mo tún ti rí. Kó tó kan èyí, àwọn kan tí mo ń ṣe káàkiri ẹ̀kọ̀kan, sọmọ àwọn ìdojúkọ tí mo rí. Ṣùgbọ́n kí ló tún mú mi dúró lórí ẹsẹ̀ mi? Agbára Ọlọ́run ni. Ìrúbọ àti ètùtù tí Jésù Kristi ṣe ni. Kì í ṣe agbára ènìyàn kankan, ọgbọ́n àti ìmọ̀ kankan. Tó jẹ́ rí mi, ta ni mo mọ̀? Yá pé mo bá mọ ẹnìkan ni, bóyá wòlíì àbí aládùn àbí kíní kan ni, ìbá mọ̀ fọkàn báyìí pé, ah, tèmi lágbájá ń bẹ, mo ní kí tó máa ṣe kíní lọ bá lágbájá. Wo bí mo ṣe wà yìí, ẹni tí mo lè lọ bá ò sí. Tó bá yíwọ́, èmi àti etí mi ló kù. Gbogbo bí dojúkọ yẹn ṣe wà, bí mo ṣe wà tí mo pẹ̀lú gbogbo tí mo dojúkọ báyìí, mo ṣe kíni, ohun kan tí mo ń ṣe lójoojúmọ́ ni, Ọlọ́run, ọ̀dọ̀wọ́ rẹ. Ìyìn ni mo fi ń gbéra. Kí ni mo fi sọ fún yín pé kíni, kò sí bó ṣe fẹ́ sọ wípé o fẹ́ ṣètò Ọlọ́run tó ní ní ìdojúkọ. Ṣùgbọ́n kan tó dájú ni wípé kíni, sórí gbogbo ìdojúkọ yẹn, wọn kò lè borí rẹ̀ láéláé. Nítorí pé kíni, ó ṣe ohun tó wu Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́. Nítorí pé kíni, o ò gbà kí ìmọ́lẹ̀ rẹ kó kú. Ìmọ́lẹ̀ rẹ ò sì kú nítorí pé kíni, ò ń jẹ́ ọlọ́gbọ́n nínú Ọlọ́run. Ò ń jẹ́ ọlọ́gbọ́n nínú Ọlọ́run nítorí pé kíni, o ṣe, o pinnu láti jẹ́ olódodo, o sì ń dúró lódodo yìí. Èmi ò sọ pé mo pè sọ pé olódodo ni mi o. Ṣùgbọ́n mò ń sá ìwọ̀nba agbára tí agbára mi lè ṣe. Mò ń gbìyànjú ti tèmi láti rí pé kíni, kí ìmọ́lẹ̀ mi má ṣe kú. Lọ́fà tó fi rí pé mo sọ pé sọ, wo agbára yẹn kò lè sú mi láti máa béèrè fún àkọ́tún agbára lójoojúmọ́. Orí kan fẹ́ sọ pé sọ, táàdúrà bá sá ti wúlò fún ọ, ó wúlò fún mi, mọ̀ gbà fún mi, tèmi yé mi. Nítorí pé tí ó bá sí ti agbára Ọlọ́run àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run ni. Tí ó bá sí ti àtìlẹ́yìn Ọlọ́run, ẹni tí ẹnikẹ́ni ò lè tọ́, ẹni tí kì í gbà bẹ́tẹ̀ lọ́wọ́ ẹnikẹ́ni, gbọ́ mi. Ń ti pa gbogbo kíní yìí tì o. Nítorí pé tí mò ń bá pàdé ti pọ̀ ju èmi gangan lára lọ. Èyí tí mò ń là kọjá ti pọ̀ ju èmi gangan lára lọ. Nítorí yẹ kí n mójútó gangan wà lẹ̀. Bó ni ogun tó jà bàbá àti ìyá ò ṣe ní jà mí. Àwọn tí wọ́n ń pọ́n mi lójú, bó ni wọ́n ò ṣe ní rí mi pọ́n lójúmọ́. Ohun tó yẹ kí n mójútó nìyẹn pé bó ni èmi náà ṣe jẹ́ ènìyàn. Wọn ò rí mọ́ ọmọ pọ́n, mọ́ ọmọ rí mi pọ́n lójú nítorí pé kíni, nítorí pé wọ́n wò pé kíni, kò sí bàbá, kò sí ìyá, kò sí ẹbí kankan tó lè ràn mí lọ́wọ́. Èmi gan fúnra sí ni, bó iṣẹ́ tèmi sì ń ṣe ni wò, láì rí ìrànlọ́wọ́ ènìyàn ò lè dìde. Ṣé níbi tí wọ́n gbé ń ta irinṣẹ́ kan ní 4 millions? Ṣé wàá sí ìrànlọ́wọ́ kankan? Ibo ní ti gbé owó láti àwọn irinṣẹ́ yẹn? Àsanwó ilé, àsanwó iná, ibo ní ti gbé rí? Tí ó bá sí ìrànlọ́wọ́ Ọlọ́run. Láti sọ títí pé àwọn ọmọ lọ sukùl kí nígbà ìsàwọ̀ bá sọ ti rí gbogbo ẹ̀. Ṣùgbọ́n agbára Ọlọ́run àti ilé Ọlọ́run ó fi mí lọ́kàn balẹ̀ gbogbo. Ọlọ́run sì mọ bó ní ṣe yanjú gbogbo ẹ̀. Èyí tí mo sọ fún ọ ni wípé kíni, ìwàhálà ìdààmú ọ̀pọ̀, ṣùgbọ́n láyé wọn kò lè borí nítorí pé Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ó wà láti mọ gbèjà rẹ, ó wà láti mọ gbèjà mi, ó wà láti mọ fún ọ ní ìṣẹ́gun lórí gbogbo àwọn ìdojúkọ yẹn. So, mọ́ bẹ̀rù àwọn tó yí ọ ká, àkékèé, ìkookò, àwọn màlúù, olóró, gbogbo ẹ̀ lóríṣiríṣi.
Ṣe ohun tọ́lọ́run béèrè lọ́wọ́ rẹ. Jẹ́ olódodo kó lè bá jẹ́ ọlọ́gbọ́n. Jẹ́ ọlọ́gbọ́n kí ìmọ́lẹ̀ rẹ kó lè bá rí mójútó dáadáa, kó má bàa kú. Kì í ṣe pé kó má kú nìkan, kó tún lè mọ ní agbára sí ju tàtẹ̀yìnwá lọ. Kì í ṣe pé kó mọ lágbára nìkan, kó tún wá lè mọ́lẹ̀ ju bó ṣe mọ́lẹ̀ lọ. Tó bá jẹ́ olódodo, ò lè jẹ́ ọlọ́gbọ́n. Tó bá jẹ́ ọlọ́gbọ́n, ò lè mójútó ìmọ́lẹ̀ rẹ pé kó má kú. Ò sì lè sọdá lágbára, ò sì lè mú kó mọ́lẹ̀ ju bó ṣe mọ́lẹ̀ lọ. Tí ó bá sì mọ mọ́lẹ̀ ní ọ̀tún, kó mọ pọ̀ ní agbára ní ọ̀tún, ìjọkan jọkan wọ́n padà lù padà ni. Tí ìmọ́lẹ̀ rẹ̀ bá wá tàn, gbọ́ mi, tèpè kọ́, ò lè ṣe ohun tí ń ṣe tìfẹ́ Ọlọ́run. Tó bá sì ṣe tìfẹ́ Ọlọ́run, nítorí pé kí ni ìbẹ̀rù àti bójú wípé ah kiri kankan, gbọ́ mi, Ọlọ́run fúnra rẹ̀ yóò padà dìde. Òun ló sọ ọ́, lọ ka 17, Jeremiah orí 1 17 lọ ka. Ó ní tó bá bẹ̀rù àwọn èèyàn wọ̀nyí láti sọ tí ń jẹ́ òtítọ́ àti òdodo ọ̀rọ̀. Ìdí tó fi bẹ̀rù wọn yẹn, tẹ̀bí torí ìyà tí wọ́n fi jọ ni, tẹ̀bí torí ojú ìwà ìpọ́njú tí wọ́n pọ̀ ni, tẹ̀bí torí ẹ̀yà tí wọ́n, ìyẹ̀yẹ̀ tí wọ́n fi tàbí ẹ̀gàn tí wọ́n fi gan, tẹ̀bí torí oúnjẹ tí wọ́n ní fún ọmọ ni. Ìtọ́jú gbogbo yẹn lọ, òun wà mú dé bá ọ. Wàá sọ fún mi nínú kọ́lọ̀ ń kọ́ gbóúnjẹ lẹ́nu rẹ̀ àti kéèyàn kó gbóúnjẹ lẹ́nu rẹ̀, èwo ló pé? Wọ́n ti sọ fún èmi náà rí, ìwọ fẹ́ jólóòtọ́ àti olódodo, ó rí táfojú rẹ̀ rí. Wọ́n ṣe fún mi dáadáa. Kì í ṣe pé àwọn tí wọ́n lè ràn mí lọ́wọ́ ni ò sí, wọ́n wà dáadáa tí wọ́n pọ̀, kò sí nǹkan méjì tí wọ́n fi kọ̀ nítorí òtítọ́ àti òdodo yìí ni. Nítorí pé àwọn nǹkan tí wọ́n ń béèrè tí mo kọ̀ láti ṣe, nítorí pé èmi rí pé kì í ṣe tó bójú mu. Ṣùgbọ́n nígbà táwọn kọ̀ tí wọ́n náwọn ò ṣe, tẹbí irinṣẹ́ tí wọ́n ní ìní ní láìsí àwọn, tẹbí irinṣẹ́ ni mo ní, bó jẹ́ pé kì í ṣe tí mo fẹ́ ni mo ní, ṣé mo sáà rí kan tí mo fi ṣe kíni, tí mo fi yanjú ara mi. Tẹbí tí wọ́n sọ ní wípé kíni, àwọn ò ní ràn mí lọ́wọ́, àwọn òbó ní ṣe mọ́ bọ́ ẹnu mi, ṣé ìmọ̀ bọ́ ẹnu mi, mọ̀ bọ́ ẹnu mọ̀ tó ń bá àwọn tí wọ́n ṣe kíni, bó jẹ́ pé kò tiẹ̀ tó, ṣùgbọ́n àti àti bí mo sá kúrò lẹ́ni ṣe kíni tí ń sùn káàkiri ibi tí ilẹ̀ bá ṣùbà. Mo kó káàkiri, mo kó nu ẹni tí ò lè ṣe kíni, tí ò lè rí gàárì, tí ò lè ra gàárì pọ̀n kan débi pé kíni yóò ro oúnjẹ gidi sẹ́nu. Mo kó lẹ́ni jẹ́ pé ọsàn wẹ́rẹ́ ní fi sun oúnjẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Mo kó lẹ́ni tí ń jẹ́ pé aṣọ kan àbáṣọ méjì nílò láàárín ọdún 2 àbí ọdún 3. Mo kó lẹ́ni tí fi ẹsẹ̀ lásán rìn. Agbára kọ́, ọgbọ́n kọ́, mímọ̀ ṣe kọ́, Ọlọ́run ni. Tẹ̀gbẹ́ náà bá sọ pé nítorí jíjẹ àbí nítorí mímu àbí nítorí aṣọ wíwọ̀ àbí káyé mi kò lè nítumọ̀, mo bá kọ̀ láti ṣe tọ́lọ́ tí mo ní mo ṣe títí wọn ni. Lónìí, ibo ni bàbá ra mi? Àwọn yẹn kan náà kan náà ni wọ́n tún sẹ́ mi báṣubàṣu, tí wọ́n ti dà mí, tí wọ́n ti dẹ́ mi légbodò tipẹ́tipẹ́. Nítorí pé wọ́n ti fún mi ní ìjẹkújẹ jẹ. Àwọn tí wọ́n kan bẹ, wọ́n gbọ́sẹ̀ dúdú fún mi. Àwọn kan bẹ, kò sí oògùn kan yìí, Ọlọ́run mọ nǹkan tí wọ́n lọ gbé tí wọ́n ṣe kíni. Ṣùgbọ́n mo jẹ́ kó di mọ̀ pé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run sì tún ni. Agbára àti okun àti ìmísí àtẹ̀mọ́ tí èmi àti a nílò láti lè dúró nínú ìfẹ́ Ọlọ́run, láti lè mọ sọ ohun tí ń ṣe tọ́lọ́run gẹ́gẹ́ bó tàbí bó ṣe fún gbogbo ènìyàn, láti jẹ́ káwọn èèyàn kí wọ́n mọ mọ òtítọ́ àti òdodo Ọlọ́run, láti lè mọ jẹ́ ìmọ́lẹ̀ fún gbogbo ènìyàn ní gbogbo ọjọ́ ayé wa, láì bẹ̀rù àti láì fòyà, láti lè mọ jẹ́ àní olódodo níwájú Ọlọ́run àti ènìyàn gbogbo. Ọgbọ́n, ìmọ̀, òye, agbára àti ẹ̀mí àti ìmísí tí a nílò yìí, Ọlọ́run lódidi, ó yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Láì àti láíláí, ìbínú Ọlọ́run, ìrú Ọlọ́run, ìkanra Ọlọ́run, ìdààmú Ọlọ́run àti ẹ̀yin àti èmi àtàwa tá wà níbí àti ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, tí ẹ̀ ń wò wá, kò ní jẹ́ ìpín ẹnì kọ̀ọ̀kan wa. Ṣùgbọ́n ìtura àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìgbàlà Ọlọ́run yóò máa jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo. Ohunkóhun tí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti lè máa kópa tọ́tọ́ gẹ́gẹ́ bí ó tàbí bó ṣe yẹ, gẹ́gẹ́ bí ojúṣe rẹ̀ níwájú Ọlọ́run àti ènìyàn gbogbo, gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún kálukú wa ní òjijì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, gba ọpẹ́ àti ìyìn mi fún títóbi àtagbára nínú ayé mi, láti jẹ́ kó di mímọ̀ fún mi wípé kí ni àníṣe ìwọ sì wà pẹ̀lú mi, títí èmi láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ, láì yí kúrò, láì wo ti ìfẹ́ tí ènìyàn àbí ìdúnkokò àwọn ènìyàn. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èyí fún títóbi àtagbára àti ìwà àti wà láyé rẹ ayé mi. Èyí sí mi lè tó ọ̀tún sí mi láti jẹ́ kó fi mi lọ́kàn, láti fi mi lọ́kàn balẹ̀ wípé kí ni àní ìwọ sì wà pẹ̀lú mi, àní láti mọ gbà mí, láti mọ dá mi, láti mọ ṣe mí lógo, àní kí mọ̀ ṣe wo ohun tí ń ṣe ìdúnkokò àti ìdúnmọ̀wúrọ̀ àwọn ènìyàn. Ìtọ́ pé ìwọ wà láti mọ gbà mí, ìwọ láti mọ gbé mi lékè, títí èmi láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ àti àṣẹ. Olúwa ò mọ̀ ṣe, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ògo, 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 ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn wípé Olúwa ọmọ ṣe, nítorí pé kí ni ìjẹ́rìí wà láàyè rẹ ní ojoojúmọ́ nínú ayé mi, ó ń gbòòrò sí ni, ó ń gbilẹ̀ sí ni. Ojoojúmọ́ ló ń darapọ̀ mọ́ mi ní ọ̀tún ní ọ̀tún láti mú kí ayé mi kó mọ kún fún ayọ̀ àti ìgbàlà rẹ pípé lójoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo yìn ọ́ lógo, mo gbé orúkọ rẹ ga, àní fún ìdàpọ̀ mímọ́ rẹ pẹ̀lú nígbà gbogbo, fún ìjẹ́rìí agbára àti ìwàlẹ̀ inú ayé nígbà gbogbo, àyè tó mú kó mo gbòòrò, kó mo gbilẹ̀, kó tó mo tayọ̀ sí ojoojúmọ́. Ìjẹ́ pé ọ̀ní òun fẹ́ ọ jẹ́ kí n mọ rí ìfarahàn rẹ ní gbogbo tí ó máa ṣe ní gbogbo rẹ̀ àti ní gbogbo ìgbésẹ̀ pátá. Ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ, àní fún tí ó bá agbára èyí tí ó fi hàn mí láìpẹ́, àní láyè tí láíláí ìwọ kì yóò fi mí ṣẹ̀wọ́ sínú ìwọ tí mo pẹ̀lú nígbà gbogbo. Ọmọ ṣe bàbá, ọmọ ṣe ọmọ, ọmọ ṣe àtòbíjọ ológo jùlọ rọ̀ fẹ́jọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ayé mi ọmọ tí mo gbọ́ra tí mo fọwọ́ forúkọ rẹ ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kí bàbá yẹn wípé ó ṣe, Ọlọ́run ṣe fún gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, èyí tó fi ń fi àjùlọ rẹ̀ hàn láti mọ sọ gbogbo ìkórajọpọ̀ àwọn ẹni bí, àwọn ẹni kà ní búburú àti àwọn àti ewé àti gbogbo agbára wọn kan, láti mọ sọ wọn di asán, àti ohun àtẹ̀pá àti ohun tí kò ṣe àti ohun aláìlágbára lórí ayé mi àti ohunkóhun kan tí ń ṣe tèmi. Bá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ bàbá àgbàlagbà jẹ́ pé wọ́n gbà mí nígbà gbogbo, èyí tó ń fi títí agbára àti àjùlọ rẹ hàn wípé ìwọ ni Ọlọ́run, kò tún lè mọ wọlé alágbára lẹ́yìn kò sí alágbára kankan mọ́. Àyìn láti bá gbogbo tí ń ṣe ìbá àwọn ẹni báyìí, gbogbo àwọn kàní dasán, àyìn láti mọ sọ gbogbo ìkórajọpọ̀ àyìn báyìí, gbogbo àyíká láti mọ sọ dasán, láti mọ sọ odò wọn àtẹpa, àyìn ohun tí kò lágbára, àyìn tó ń sọ àti gbogbo odò pápátá yányán. Ọlọ́run, ògo ní forúkọ rẹ, ní forúkọ rẹ. O ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, èmi ni mo ṣe bẹ̀rù, àní fún jíjà tí wọ́n jà fún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àní gbígbà tí wọ́n gbàgbé lóòótọ́ tó lọ́ gbẹ́gọ̀rọ̀ rẹ, àní nípa fífi àjùlọ àti agbára rẹ hàn wípé ìwọ ni Ọlọ́run àtàlágbára jùlọ, àní tó ń sọ gbogbo kórajọpọ̀ àwọn ẹni bí, àní gbogbo ìlàkàkà wọn, àní gbogbo ìgbésẹ̀ wọn, àní tó ń sọdá tó ń sọ dòkun ní ojoojúmọ́, àní lórí ayé màtí gbogbo ṣe tèmi pátá lórí iṣẹ́ ìṣàṣeyọ ọjọ́ mi. Olúwa, ògo ní forúkọ rẹ, ní forúkọ àìmọ̀ ìbàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àgbàtàn tí wọ́n ń gbà mí ní gbogbo ọ̀nà, fún gbígbà èyí tí wọ́n ń gbà mí ní gbogbo ọ̀nà níwájú gbogbo ìkórajọ pípọ̀rajọpọ̀ ibi èyí tí ń pera tí wọ́n ń pera wọn ní àfinisẹ̀sẹ̀, àfinisẹ́lẹ̀, àní adójútì ní apẹ́nilójú, àní lára. Olúwa, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Bàbá, gba ọpẹ́ àti èmi. Ògo òyò láti pẹ́ ní forúkọ ayé rẹ. Bàbá, gba ọpẹ́. Àìní gbogbo ọ̀nà mọ̀mọ́ sọ wípé o ṣé o, àìní fún gbígbọ́ agbára rẹ èyí tí wọ́n fi gbà mí lágbàtà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ní gbogbo ọ̀nà, àìníwájú gbogbo àìní àfinisẹ̀sẹ̀, àfinisẹ́lẹ̀, apẹ́nilójú, àfinisẹ̀sẹ̀, àìní adánilóró, àwọn aṣenibí, àìní àti èbí àṣírí àtọ̀rọ̀ gbogbo ṣe pátá. Ògo ní forúkọ rẹ. Mímọ́ mọ́jọ́ gba ọpẹ́ àti ìyìn. Ògo ní forúkọ rẹ. Àjùlọ mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, àìní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àìní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ìtọ́ pé ìwọ Ọlọ́run agbanilágbà tó ń gbà mí nígbà gbogbo, àìní Ọlọ́run agbanilágbàtà, àìní tó ń dà mí láì nígbà gbogbo, tó ń ṣe àṣepé ayé mi, àìní tó ń gbé mi lékè gbogbo wáṣá, èyí tó ń ṣẹ́gun fún mi nígbà gbogbo níwájú gbogbo àwọn afinisẹ́, afinisẹ́, àníwájú gbogbo ẹ̀sìn ní gbogbo gbèsè, àní gbogbo ànínára àwọn adójútì ní gbogbo. Ògo ní forúkọ yìí, ní forúkọ, ògo ní forúkọ yìí, ní forúkọ rẹ. Mímọ́, gba ọpẹ́ àti ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run ológo jọ, mo sọ wípé ṣe fún gbígbòòrò èyí tó mú mi gbòòrò, fún gbígbìnlẹ̀ tó mú mi gbilẹ̀, fún títa tó mú mi tayọ, àní mú mi pọ̀ tó mú mi pọ̀ sí nígbà gbogbo ní àṣeyọrí oríire pátá gbogbo pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó ń lójú wọn, fún gbogbo rere mi èyí tó mú kọ́ mọ wá sí mi ṣe nípa agbára àtàṣe pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó ń lójú wọn, fún gbogbo oyún rere mi tó mú kọ́ mọ jẹ́ bíbí fún mi nípa agbára àtàṣe pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó ń lójú wọn. Bá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ògo, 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 ìyàn láti pẹ́ ní forúkọ bàbá. Ọmọ sọ wípé o ṣe fún títọ́ bá agbára ẹnu ayé mi, fún ìjẹ́rìí wa ẹnu ayé mi, àìjẹ́ pé òun mi gbòòrò nígbà gbogbo, òun mi gbilẹ̀ nígbà gbogbo, òun mi pọ̀ sí nígbà gbogbo, òun mi ta sí lójoojúmọ́, òun mi lékèsà nígbà gbogbo, ọ̀tún mú mi jẹ́ orí nígbà gbogbo ní ọ̀tún lójoojúmọ́, àìní nínú ògo tó ga tẹ́lẹ̀ tó ní tó dákàwé tó dàkàwé tó dáfìjọ tó dáka tẹ́nìkan ló lè ròyìn rẹ̀ tán. Bàbá, àdìbẹ̀ gẹ́gẹ́ ní ti gbogbo rẹ̀ mi pátá, àní òun kọ́ mo wá sí mu ṣe fún mi nípa agbára àṣẹ ní àyọ̀ àtàlàfẹ́ pẹ̀lú ògo tó ga tẹ́lẹ̀ tó lójúmọ́, àní gbogbo oyún rẹ̀ mi ọ̀bọ jẹ́kọ̀ jẹ́kọ̀ mọ́ ti bíbí fún mi nípa agbára àtàṣẹ pẹ̀lú agbára àtàṣẹ tó ga tẹ́lẹ̀ tó lójúmọ́, tó dákàwé tó dákàwé tó dáfìjọ. Bẹ́ẹ̀ ni àní kò sí òun kò Nǹkan tuntun ṣe ìdíwà àti àtakò fún mi mọ́sẹ̀ o láti mọ gbòòrò, láti mọ gbìyànjú, láti mọ ta, láti mọ lékè nínú ògo, láti mọ gbogbo kí ẹ̀rọ kó bá sì mú ṣe báyìí, láti mọ kémi kí mọ bí àwọn oríire tí mo ní bá ò ṣe bàbá mi mọ́. Àní jíjẹ́ orí òun mú mi jẹ́ orí ìgbà gbogbo láti mo ti ta òtún lékè tí ń gbòòrò sí lójoojúmọ́, àyè pẹ̀lú ògo tó ga tẹ́lẹ̀ tó lójúmọ́. Bẹ́ẹ̀ ni àní ò jẹ́ kémi kí mọ lékè kí mọ tayọ àyè ní gbogbo ọjọ́ ayé mi, àyè nínú ògo tó ga tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni inú ògo tó mú mi fọ̀ nípa àgbà tàṣẹ ní ọ̀tún lọ́tún lójoojúmọ́. Ògo, ògo, ògo yẹn láti pẹ́ ní forúkọ rẹ, ìyẹn àtògọ́ pẹ́ ní forúkọ àìmọ̀ bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gba ìyìn. Àìtítà ìlú bẹ́ẹ̀ mọ̀ tí mo gbé àti mọ̀ fún forúkọ oṣù ọba àwọn ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìwọ tó bá ti wá rí ara pé òye ṣẹlẹ́ṣẹ̀, o ti pé, o ti mọ́ ní gbogbo ọ̀nà, ò ní ìdá ti gbàdúrà yẹn, ṣùgbọ́n gbà fèmí, nítorí pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, mo mọ̀ra mi lẹ́lẹ́ṣẹ̀, nítorí pé Jésù sọ pé ẹni rere kan kò sí. A tún ti fìdí rẹ̀ múlẹ̀ pé kíni ẹni tó bá sọ pé òun ṣe lẹ́ṣẹ̀, ó mọ̀ rẹ̀ a tún ti fìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo òdodo àwọn ènìyàn bí èkìsà ẹlẹ́gbẹ̀ẹ́ níwájú Ọlọ́run. So èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, mo mọ ara mi lẹ́lẹ́ṣẹ̀, nítorí pé mi ò rí ibi tí mo pé sí. Ìwọ tó bá ti wá rí ara rẹ̀ pé o pé, mọ́ ò lè gbà fúnra rẹ̀ sọ táti mọ gbà fèmí ìtòfin mọ òwúrọ̀ yẹn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, àwáwí kankan ò ṣe fún mi tí mo fẹ́ ṣe. Dáríjì mi, sọ mi di mímọ́, gbà mí pátápátá lágbàtàn lákòsíbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún Ọlọ́run, àánú, àánú ni mo béèrè fún Ọlọ́run pípé, Ọlọ́run mímọ́, Ọlọ́run ẹni rere jùlọ, tí ológo, tí onákàwé, tí olẹ́gbẹ́ tó lójúmọ́, tó lógo jùlọ. Bàbá, àdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, gbogbo ìrékọjá mi nù, àdárí gbogbo àṣìṣe mi jì mí. Ó yá, sọ mi di mọ́ pátá nínú rẹ̀. Àwáwí kí ni mo fẹ́ ṣe níwájú rẹ̀? Ìwọ ni mímọ́ jùlọ, ìwọ ni pípé jùlọ, ìwọ tí àníwọ tó dára jùlọ, ìwọ tó jẹ́ rere jùlọ. Àní èmi erùpẹ̀ lásán lásán, ẹlẹ́ṣẹ̀ lásán lásán, àní alóyún mi nínú ẹ̀ṣẹ̀, abẹ́ mi nínú ẹ̀ṣẹ̀, àtúnbọ̀ mi nínú ẹ̀ṣẹ̀, àtúnmú mo tún mú mi ẹ̀ṣẹ̀, àní mo tún dàgbà nínú ẹ̀ṣẹ̀, mo tún ń ṣe gbogbo nínú ẹ̀ṣẹ̀. Ọlọ́run àánú, nínú ayé ẹ̀ṣẹ̀ pàápàá mo tún wà gbà pátápátá. Ọlọ́run ológo jùlọ, wá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àyè tó pé ní gbogbo ọ̀rẹ́ mi ti jẹ́ ẹ̀ṣẹ̀ níwájú rẹ̀, àní kò jẹ́ síbi tí mo ti fẹ́ pé níwájú rẹ̀ ṣẹ̀. Àánú mo bèrè fún, bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ẹ̀yà ta ní gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́ pátá. Àní nínú gbogbo ọ̀rọ̀ wa dárí jì mí. Ẹ̀yà sọ mi ní gbogbo orúkọ Jésù mi, sọ mi di mímọ́ tí gbogbo agbára tó fi dọ́lọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, èyí náà orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ má bínú, aago ni mò ń wò. Olúwa, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun. Ó yá, ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Kálfárì, tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tí ọba gbogbo májẹ̀mú gbanijẹ, tí kò sákàlẹ̀, tí kò sáfi, tí kò láfijọ́ rọ̀. Olúwa, kí n di mímọ́ pátá nínú rẹ̀. Gbogbo tí sàwọn àkọsílẹ̀ búburú àdúrà gbogbo ìta ti kọ àbí táwọn kọ àbí táwọn tó lè mọ kọ́lé wa kó di pípadà, àtẹni tí ń bẹ lọ́wọ́, àtẹni tá bẹ lọ́wọ́, àtẹni tí ń kọ́, àtẹni tá fi kọ́ gbọ́n kún ó di pípadà àti tá kọ́ ṣe. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni ayérayé yóò orúkọ ti Jésù Kristi. Ní ọ̀tún ọ̀yá àtúbọ̀ sọ bí alágbára ní ìbùsùn ọ̀rọ̀ gbogbo tí ń ṣe àṣepa iṣẹ́ àwọn kan ègún èpè májẹ̀mú òkun tó mọ̀ di àtẹ̀pá àtẹ̀gbẹ́ àtẹ̀mí láíláí mo tó gbọ́dọ̀ láǹfààní àti lè rúra mọ́ débi kí wọ́n lè gbéra lásìkò àwọn tó dìde ogun mìíràn nípa tèmi lẹ́ẹ̀kejì. Olúwa, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún lè jẹ́ àṣẹ fún pátápátá gbogbo agbára tó mọ̀ ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ́ ti pàtì kókò gbogbo ohun tó wà náà èmi tó fògo fún Ọlọ́run wa láàyè kó di fàtúgbò wa kó di fọ́ọ̀dà kó ra ibi kó má ṣe kó eruku kan tó kéré jùlọ ayé mi kó di mọ́ pátá ti fún ògo àti inú ògo rẹ. Gbogbo jẹ́ mi kí n mọ jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere fún ògo àti inú ògo rẹ níwájú ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún àgbègbè gbogbo, fún àní ìlú gbogbo, orílẹ̀-èdè gbogbo pátá, ibi kí ògùn ilé lágbàáyé àti ibi tí ì tẹ̀lé dé gan. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run kọ́ mọ̀ sí bọ́ sọmọ lọ. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún náà ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni. Wá túbọ̀ mọ dá mi láì gbogbo dá mi láì jẹ́ kí mo sọ, wá túbọ̀ sọ mi dẹni dáláì ju sọ mi láì jẹ́ kí mo ní dáláì gbogbo ti wà níwájú ènìyàn gbogbo àti ní gbogbo tí wọ́n bá ṣe pátá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó ṣe fún tiwa agbára tó fi ń jọ́ Ọlọ́run ni ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ẹ̀yà oore ọ̀fẹ́, àánú, ojú rere lọ́wọ́ àti àtìlẹ́yìn àti gbé àti ṣílógo rẹ̀ ẹ̀yà kí túmọ̀ rí wọn wà bó ṣe rí gbà lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo ń béèrè fún bàbá. Àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfẹ́sẹ̀ ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni ìrúbọ àti tuntun kan àìtí kò sí ìrúbọ àti tuntun mẹ́lẹ̀ rẹ̀ ìtọ́ra gbogbo ẹ̀ padà kó lọ gbójú ṣogun ayérayé ni bàbá. Àìní orúkọ Jésù, yà ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀, yà ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní orúkọ Jésù. Ayé mi kò tẹ́ pátápátá kó tẹ́ gbọ́ àbájá àṣẹ rẹ̀ gbogbo tó ń ṣe àwọn àkọsílẹ̀ gbogbo dáadáa gbogbo yòókù tá ti kọ́ nípa tèmi àbí tá à ń kọ́ àbí tá tó lè mọ́ kọ́ ni àtọwọ́ tí ń kọ́ àtẹni tá à fi àtẹni tí àti ohun tá à fi ń kọ́ àti ibi tí tá à ń kọ́ sí àti ohun tá à ń kọ́ àtẹni tí bẹ́lẹ̀ àtẹni tí bẹ́lẹ̀ gbogbo ẹ̀kún ti parí ní orúkọ Jésù Kristi láì àti láì. Àyè kó mọ gbọ́mọ ti píparí ni àìkó mọ̀ sí ké mọ ìgò àkọsílẹ̀ wa àìkó mọ̀ sí nítumọ̀ kó mọ̀ sí ní àní kó mọ̀ sí ní mi kó mọ̀ sí wúlò láì àti láì ní orúkọ Jésù Kristi lórí àṣẹ mi àbí lórúkọ ìṣẹ̀ṣẹ̀ mi. Olúwa, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó ní ẹ̀jẹ̀ Jésù ẹ̀yà ṣe pátá ti wà bá tó fi jọ ní àkọ́tún.
Ní orúkọ tí Jésù Kristi, àní ọ̀tún wá tó bọ̀ sọ agbájú oṣù agbájú nínú rẹ̀, àní gbogbo tí ń ṣe iṣẹ́ àṣeparí àwọn kàrí Sátánì àtàrí kiri àkúnwó tó bọ̀ jẹ́ àtẹ pàtàkì pẹ̀lú àtìlẹsẹ̀ wọn pátá, àní láyè tẹ́lẹ̀ wọ́n mọ̀ sí lè rúra bó ti wù kó kéré mọ́tò, àní kí wọ́n sọ pé àwọn tó lè gbé láti lè gbìdìde ogun mìíràn lẹ́ẹ̀kejì ṣiṣẹ́. Bàbá, ní orúkọ Jésù, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni àìnú ẹ̀jẹ̀ Jésù ti bu apá sọ ya ṣe fún ti bu apá tó fi tọ́ ní orúkọ Jésù Kristi. Ya àní tipa ti kókò ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ́ gbogbo tí òfògo fún ọ̀rọ̀ nínú ayé mi ni, àní gbogbo tí wọ́n lòdì tó wà nínú ayé mi ni, ya fún àwọn tuntun gbòòtù gbòòkó nínú ayé mi, ya fún ọ̀dà kó dẹ́yìn pàpàtà láì kò síbi kankan, láì kó eru kankan tó kéré jù ayé mi kò jẹ́ pàpàtà tí wọ́n bá ti bu ara tó fi jọ́ lọ́run, àní fún ògo àti lógo rẹ̀, àní kò ti mọ ní gbogbo ọ̀nà tí wọ́n bá tó fi jọ́ lọ́run rẹ̀ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Àní gbogbo ọjọ́ ayé mi kémi kí wá jẹ́ ìmọ́lẹ̀ àti ìyọ̀ rere fún ògo àti lógo rẹ̀ níwájú ènìyàn gbogbo, àwùjọ gbogbo, àgbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, àní bíkíbi okùnrin àwùjọ káwùjọ okùnrin, àní ní ọ̀nà tí àti nítòsí, bàbá kiri mọ́ jẹ́ ìmọ́lẹ̀ àti ìyọ̀ rere fún ògo àti lógo rẹ̀. Ìjọba orúkọ bẹ́ẹ̀ sì bọ́ sọ̀rọ̀ gbọ́mọlọ nípa àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tún lè Jésù aṣọ fún wa tó fi jọ ní orúkọ tí Jésù Kristi Násárẹ́tì. Ọ̀yá àní gbogbo ọ̀nà, ọ̀yá àní orúkọ Jésù àtúbọ̀ dàmí láì jẹ́ kí mo dára kí mo dẹ̀ dára níwájú ènìyàn gbogbo, ní àwùjọ gbogbo, ní agbègbè gbogbo, àní níwájú ènìyàn òkú òkè àní gbogbo ẹ̀jẹ̀ àti wá lọ. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tún lè Jésù aṣọ fún wa tó fi jọ ní orúkọ tí Jésù Kristi. Bàbá, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti gbéga àṣírí dálọ́ra àtọ̀nà rere àti ìyẹ̀wò kí tó wọ́n dà bó ti gbà ayé kó tó máa fọ̀ lóògbé sọ kí tó wọ́n gbilẹ̀ mú kó tó gbilẹ̀ lọ, àní nínú ògo tó ga kébè tó mọ̀ fọ́ bó ṣe fọ́ lọ ìran rere bẹ́ẹ̀ kó tó máa ṣe mọ̀ṣẹ́ mọ̀ṣẹ́ kó gbogbo ìkó tó máa jẹ́ bó ṣe tirẹ̀ sí ẹ̀mí ó sì mọ̀ jẹ́ nímọ̀ gbórúkọ ya ògo ìkó sì mọ̀ jẹ́ tiwọn Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Mo mọ̀ pé pẹ̀lú gbogbo àlàyé tó ti gbọ́ yìí, ó yẹ kó lè yọ wípé kíni ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi yẹn kò sígbà tó ní rẹ̀, ìṣẹ́jú ìṣẹ́jú o gbọ́dọ̀ mọ ṣe ìwẹ̀nùmọ́. Agbára náà òrèdóòrè o gbọ́dọ̀ mọ béèrè fàkọ̀tún agbára. Tí bàbá sá ti yọ wò mọ̀ gbà fèmí. Ibikíbi yòówù tó bá wà, àárọ̀, ọ̀sán, alẹ́, sá ti máa rántí èmi, sá ti máa gbàdúrà yẹn fún mi. Ó ṣe pàtàkì fèmí láti ní. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Àní kò jò tó, wá túbọ̀ tún nẹ́ẹ̀mí àtàgbára dá sínú ayé mi láti wá mọ̀ mú àkọ́ wá mọ̀ mú òjò pẹ̀lú agbára tí ó lè gbẹ́ tó lódì wọn. Wá túbọ̀ mú mi pọ̀ sí ní àkọ́tún agbára àti ní ìmọ̀ ìjọ àti wá lọ ní gbogbo ọjọ́ ayé mi. Ìmọ́lẹ̀ mi kó tó wá mọ́lẹ̀ ju bó ṣe mọ́lẹ̀ lọ. Àìrígboyà kó tó wá wà fún bó ṣe gbà lọ. Àìkébè tó wá mọ jódodo bó jódodo nínú rẹ̀ láti mọ ṣun gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ojúṣe tí wọ́n gbé lé mi lọ́wọ́ lọ́nà tọ̀tọ̀ àti lọ́nà tó yẹ fún ògo àti lógo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún Olúwa. Àìjútà tẹ̀ wá látọ̀ kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí rẹ. Agbára àti nẹ́ẹ̀mí rẹ ò tó, àyìn látọ̀ tó mi kí fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ṣe. Ìnẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi kò jò tó, látọ̀ tó nẹ́ẹ̀mí àtàgbára ayé mi ṣe. Àìjú ojú bó ṣe ń jò látọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára tí ó kà tó lẹ́gbẹ́ tó lórí ọjọ́ àti wọn lọ ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ojúṣe mi gẹ́gẹ́ bí ohun tí wọ́n gbé lómi, àìkọ́mọ̀ṣe ìnira fún mi láti ṣe. Àìkí mo tún lọ gbilẹ̀ kí tún lọ ń gbòòrò gbàjẹ́ láti mọ ṣe ojúṣe mi gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ náà. Àìlọ́nà tó bá tọ́, tó bá yẹ, tó bá wò lọ́wọ́ rẹ̀, bàbá, àìlẹ́yìn tó lọ mú tó ojúṣe mi. Àìkú mi mo ṣe wọn gẹ́gẹ́ bó dàgbò ṣe àìníwájú ènìyàn gbogbo ní àwùjọ gbogbo níbikíbi ó kò kí ni wà. Bàbá, tó nẹ́mi mi má tàgbàdà sọ ayé mi sẹ yà tó nẹ́mi má tàgbàdà sọ ayé mi sẹ yà tó nẹ́mi má tàgbàdà sọ ayé mi sẹ àìkú nẹ́mi má tàgbàdà sọ ayé mi àtúbọ̀ mú wọn jọ pẹ̀lú agbára tó ga tó lè wẹ́ tó lè wẹ́ ju ẹsẹ̀ wọn lọ. Àìtó ẹ̀ tí kò sí owó tán tí kò sí ròyìn tán ní orúkọ Jésù Kristi. Bàbá, tó nẹ́mi má tàgbàdà sọ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Gbọ́ ohun tó wí. Ṣùgbọ́n ìwọ di ẹ̀gbẹ́ rẹ ní àmùrè, kí o sì dìde, kí o sì wí fún wọn gbogbo ohun tí èmi ti pa láṣẹ fún ọ. Má fòyà níwájú wọn. Bó o lọ ṣe ní fòyà níwájú wọn láti sọ, láti wí, láti gbégbèsè, láti mọ ṣun gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe gbé ẹ lọ lọ́wọ́. Ìmọ̀ kíni tọ́lọ́run gbé lọ lọ́wọ́. Èmi mọ ti tèmi, èwo ni titi ẹ? Ti kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ti eléyìí mo fẹ́ kó yí ọ dáadáa. Ti kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Titi ẹ o lè mọ̀ nìkan ṣe pẹ̀lú irú tèmi ṣe. Titi ẹ o lè mọ̀ nìkan ṣe pẹ̀lú ìrìnrere. Titi ẹ o lè mọ̀ nìkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ mi ní pásítọ̀ àbí kankan. O lè mọ̀ nìkan ṣe pẹ̀lú pé akọrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bóyá ìlú ní titi ẹ. Bóyá wípé kí ni kákan mọ́ gbálẹ̀ ní titi ẹ. Àbí kọ́ ẹ pé titi ẹ ni pé kákan lọ mọ kí àwọn ènìyàn nílé. Bó ní iṣẹ́ kí lẹ ṣe. Ẹlòmíì bẹ titi ẹ kọ́ mọ lọ sí hospital láti lọ mọ bẹ àwọn aláìsàn wo ni. Ẹlòmíì bẹ kọ́ lọ mọ lọ sọ́dọ̀ àwọn ẹlẹ́wọ̀n láti lọ mọ bẹ àwọn ẹlẹ́wọ̀n wo ni. Ní pé ìtọ́nà gbé kálukú, ìtọ́ gbé kálukú lọ́wọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì ibi tí gbé ṣiṣẹ́ o, ibẹ̀ náà ló ti gbé jókòó tí ó sì ti máa ṣe tiẹ̀. Yẹn pé gbogbo àwọn tí bá ń kọjá lọ àbí gbogbo àwọn tí bá wá sọ́dọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí customer ni o, kò sí customer ni o, kó lè mọ ṣe kíni, kó lè mọ sọ àwọn ọ̀rọ̀ kan àbí méjì fún wọn. So ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ní ti kálukú. So wọ́n ní kọ́ wọ́n àti mọ kíni ti tiẹ̀ tọ́lọ́run fẹ́ kó ṣe, kó sì mójútó nínú òtítọ́ àti ní òdodo.
Àti wá ṣe ohun tí mo jẹ́ kó nana ní ìbẹ̀rù. Ìbẹ̀rù yẹn o sì lè mú kú o tó bá ti lè gbẹ̀mí mímọ́ Ọlọ́run láàyè. Ìdí tó fi jẹ́ pé kí ni o gbọ́dọ̀ fi ìtara gbàdúrà yìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tó agbára àti náà ìmọ̀ rẹ̀ dá sínú ayé mi jẹ́ àti wá lọ. Wo dandan kọ́ ni kọ́ gba títí ẹ o. Wọ́n pé ìwọ níyàn gẹ́gẹ́ bí mo sì mọ̀ sọ. Wo èmi ò nẹ́nì kankan lẹ́yìn Ọlọ́run. Táwákàlítù èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. So èyí nẹ́nì kankan tó bá ń gbọ́ táwákà èmi ni wọ́n ń bá wí. So títí ẹ dandan kọ́ tó bá ti rí pé kò sí ni ìjọba fi máa wòran yẹn pé kọ̀ọ̀kan láti máa gbà fẹ́ mi, èmi dandan ní fẹ́ mi tó pé lẹ́yìn Ọlọ́run mi nẹ́nì kankan. Olúwa tún nẹ́mi mímọ́ àtàgbára dá sun ayé mi ju bí mo ṣe lérò lọ. Ju fojúsùn wa tún nẹ́mi àtàgbára sun ayé mi. Wá tó tún mi kì í fa agbára tó mọ̀ mú nẹ́mi àtàgbára ìjọ ayé mi ju bí mo ṣe lérò ju bí mo ṣe fojúsùn lọ. Ayérayé o, ó yá ìgboyà tó ju ìgboyà lọ ju tàtẹ̀ wá lọ láti lè mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìlànà rẹ níbi gbogbo láwùjọ gbogbo ní agbègbè yóò tó Olúwa tó bọ̀ gbé wọ̀ mí tó àti wá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún. Olúwa ju tàtí wá tó tóbi kì í fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ. Àní nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára mi ò tó, wá tó tóbi kì í fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ṣe. Olúwa, iná ẹ̀mí àtàgbára ayé kò jò tó inú ayé mi, wá tó tún nẹ́ẹ̀mí àtàgbára ayé mi àyè kò jò tó, wá tó mú ọ jò tó ìpolú agbára tó ga tó àti wá ní orúkọ Jésù Kristi. Olúwa, nínú ẹ̀kí tó wá kún fún ìgboyà tó àti wá lọ, àìkí tó wá kún fún ìtara àti wá lọ, àìkí tó wá kún fún agbára àti wá àti ọgbọ́n ìbàjẹ́ àti mísà àti wá lọ. Ó àìláti mọ ṣun gbogbo gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, láì sí ìfẹ́ tàbí èrò tàbí ìmọ̀ tàbí èrò tènìyàn sẹ́. Ó àìláì sí ìbẹ̀rù kankan nínú òtún àti lódodo rẹ̀. Bàbá, àtúbọ̀ tún mi kí fagbá àti ẹ̀mọ́ rẹ̀, látọ̀ kún fún ìgboyà àti ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe, àtúbọ̀ tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ìdáná ayé mi, àtúbọ̀ mú nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ìdáná ayé mi tí gbogbo àti òfìsì Ọlọ́run ní orúkọ Jésù Kristi náà. Ìjẹ́ pé ní àwùjọ gbogbo ní agbègbè níbi yóò kó òtún ìwà àyìn gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, àyìn gẹ́gẹ́ bí ìlànà ìtọ́ni àti gẹ́gẹ́ bí oṣù wọ́ Ọlọ́run àlàyé fún ògùn àti ìwọ ti fẹ́ wọ́ Ọlọ́run rẹ̀ láì ṣe ìfẹ́ tàbí òtún ìbílẹ̀ mọ́ ṣe gbogbo àìnínú ìgboyà àìnínú òtítọ́ ìtí ògùn àti òsì mọ̀ jẹ́ tìwọ́ Ọlọ́run nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi ní gbogbo okun tí wàá ṣe ní àwùjọ gbogbo ẹni fún ènìyàn gbogbo. Olúwa, àyètún náà màtàgbára ṣe mi ṣe látúbọ̀ tún mi kí fagbá àti nẹ́ẹ̀mọ́ rẹ̀ tún mẹ́rin màtàgbára ṣe mi látúbọ̀ tún mi kí fagbá àti nẹ́ẹ̀mọ́ rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Láì sí agbára àti nẹ́ẹ̀mọ́ Ọlọ́run ayé ènìyàn, kò sí tí èèyàn lè dá sí. Ọgbọ́n tó lórí yẹn sọ ni oní bẹ́ẹ̀ sí pé ẹ̀mí mímọ́ wọlé wá, Ọlọ́run alágbára o, ara kò lè ṣífẹ́ rẹ̀ o, Olùgbàlà gbé mi wọ̀. Ara kò lè ṣe ìfẹ́ Ọlọ́run alààyè. Ẹ̀mí mímọ́ àtàgbọ́rọ̀ Ọlọ́run inú ayé ènìyàn ló mú yẹn ṣe. Ọ gbàgbé, ó ti gbàgbé Sọ́ọ̀lù ni tó padà di Paul. Nígbà tí Paul tó sì wà ní ẹran ara tá à ń pè ní Sọ́ọ̀lù, òun ní mọ̀ jẹ́ àní ẹni tí ń gbógun ti àwọn tí ń ṣe Kìrìsìtẹ́nì, kì í ṣe pé ń gbógun ti wọn nìkan, ń pa wọn ni. Tí ó tún lọ gbàwé àṣẹ tẹ́ pé tó bá pààyàn kò sẹ́ni kankan tí ó ṣe kíni tí ó bí ilé rẹ̀ ẹjọ́ kankan. Ọ̀pá àpàgbé ni láì sọ ọlọ́pàá, láì ṣe àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, láì ṣe sọ́jà, yóò wá pààyàn lọ́fẹ̀ẹ́ lófo bá wọn nítorí pé wọ́n ń kéde Kristi. Nígbà tí ẹ̀mí mímọ́ wọnú ayé rẹ̀, ẹran ara ò ṣe kíni, kò ní agbára kankan mọ́ lórí ayé rẹ̀. Talent tó ṣèrèrè jù tá à ń sọ nípa lójoojúmọ́, Paul Apostoli, Saul tó padà di Paul Apostoli. Nígbà tí agbára ẹ̀mí mímọ́ yẹn wo agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ayé ènìyàn ní mọ́ mú kí èèyàn lè mọ ṣun gbogbo gẹ́gẹ́ bí oṣù wọ́n, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, ètí kì í sì ṣí ìnira àti ìdíwọ́ kankan, tí kò sí alátakò kan, tí kò sí ogun kan tó lè dìde ètí ọba yàn lẹ́rù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ ayé mi ò tó. Èyí náà mímọ́ àtàgbà inú ayé mi kò jò tó. Wá tóbi kì í fa agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe. Wá pọ̀ tó iná ẹ̀mí àtàgbà, wá pọ̀ mú ọtí pẹ̀lú agbára tó sáré tó ga tó tóbi lọ. Ìtẹ́ pé kì yóò ṣe ohunkóhun kan èyí tí ó lè dún kòkòrò àbí tó lè dá mi tó lè dì mí tó lè takò mi tó lè mú ọ̀rẹ́ mi kó sú mi láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ, láì sí ìfẹ́ tàbí èrò tara bí kò ṣe ti wọ Ọlọ́run alààyè nìkan ṣoṣo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún ní àkọ́tún, Olúwa gbé wọ̀ mí lójijì. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́ èmi tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni, àní nígbà gbogbo ọjọ́ gbogbo àní mi ò lè mọ gbìyànjú, ilé mọ gbòòrò mọ tẹ̀síwájú nínú ìfẹ́ ní àṣẹ ní àṣẹ pé ní agbára rẹ̀. Ìjẹ́ pé kì yóò so ohunkóhun kan, agbára kan àtijọba kan, ìfẹ́ tàbí èrò tàbí ìmọ̀ ti ènìyàn àbí tàrà kan àì tó lè di mi lọ, tó lè dá mi dúró, àbí tó lè mú kọ́rẹ́ mi kó sùn mi láti mọ ṣe ìfẹ́ rẹ̀, láti mọ ìrìnnú ìfẹ́ rẹ̀, láti mọ ṣe gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí oṣù tó àti bó ṣe wò ó lọ́wọ́ yẹn. Ìjẹ́ pé Sátánì àjọbọ̀ kan àyàn gbé gbogbo wọn, àní wọ́n mọ di ohun alálágbára níwájú mi àti lóhun gbogbo tí í ṣe ìfẹ́ rẹ̀ tí àṣẹ tí wọ́n gbé lómi lọ́wọ́ rẹ̀. Olúwa, àní tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà aṣẹ́ mi ti gbọ́ bá tó fi hàn. Àtúbọ̀ mọ̀ mú nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà ìjọ náà yìí ti gbọ́ bá tó fi hàn. Àtúbọ̀ mú mi gbòòrò nínú agbára àti nẹ́ẹ̀mí àti wà lọ sí inú orúkọ Jésù. Àtúbọ̀ tún mi kì fún agbára àti nẹ́ẹ̀mí rẹ̀ bó ti lórí àti bó ti fojú sọ̀nà lọ. Bàbá, ìjẹ́gbẹ́ mi ó tún pọ̀ sí ní ìgboyà àìní ìtara, ìjẹ́gbẹ́ àní ohunkóhun kan kì yóò lè ṣe àì láti lè dá mi dúró, àì láti lè dúnkọ̀kọ̀ mi, láti lè dí mi lọ́wọ́, láti lè mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ, láti mọ ṣe gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ. Bàbá, tún nẹ́ẹ̀mí àtàgbà sọ yìí mi, àtúbọ̀ mú nẹ́ẹ̀mí àtàgbà jù náà ìtọ́, àtúbọ̀ tún mi kì fún agbára àti nẹ́ẹ̀mí rẹ láti mọ pọ̀ nígbà nípa agbára àti àṣẹ tẹ̀síwájú orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Èèmọ̀ bóyá èmi ni mò ń wò pé aago yìí sáré àbí aago ní sì sáré, bí èmi gangan ni mo sì ń gbà àkókò pọ̀ ni kò yé mi. Ṣùgbọ́n mo kíyèsí pé aago ń sáré ní àwòrán yìí. Ṣùgbọ́n a gbàdúrà orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àní ọ̀rọ̀ rẹ sàní wípé kí ni kémi kí n sọ gẹ́gẹ́ bí àṣẹ rẹ, gẹ́gẹ́ bí ohun tí ìwọ fi hàn mí. Olúwa, èmi náà ṣetán láti ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí àṣẹ rẹ. Mo ṣetán láti sọ gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ. Agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ dà. Wàá túbọ̀ gbé wọ̀ mí ju bó ṣe fojú sọ̀nà lọ. Iná Ẹ̀mí Mímọ́ àtagbára, wàá túbọ̀ tún wọn dá sínú ayé mi sẹ́. Àìní gbogbo ọjọ́ ayé mi, ohunkóhun kan, agbára kàtijọba kan, àní ìrara ni àbí ohunkóhun kan, àní kọ́ mọ̀ ṣe lè ṣe láti lè dá mi dúró, láti lè dí mi, láti lè mú ní mi, láti lè mú kó nira fún mi, láti lè ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ rẹ, tí ògo yóò sì máa jẹ́ tẹ̀lé ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àní pé àní kí èmi kí n sọ, àbí kí n ṣe, àbí kí n gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, àní láì mú ohun kan mìíràn, láì sí àwáwí kankan. Olúwa, àní mi náà ṣe tán báyìí o, àní láti mọ ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, láti mọ sọ gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, láti mọ rìn gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ó ṣe wù Ọlọ́run rẹ. Ọ̀yá, iná Ẹ̀mí Mímọ́ àtagbára rẹ dà, agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ dà. Olúwa, àtúbọ̀ tún wọn gbé wọ̀ mí ojú àti wọn lọ, àtúbọ̀ gbé wọ̀ mí àti wọn lọ, àtúbọ̀ tún mi kì fún agbára àti ẹ̀mí rẹ, àtúbọ̀ tún iná Ẹ̀mí mímọ́ àtagbára yẹn àti wọn lọ. Ọlọ́run ayé bá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní pẹ̀lú gboyà tọ́ka kémi tó lè mọ tẹ̀síwájú bó ti tẹ̀síwájú nínú ìfẹ́ lọ. Àní ohunkóhun kan, agbára kan, ìjọba kókó mọ̀ sí láti jẹ́ ìrù àmì láti dọ́ àbí láti mìíràn àmì láti mú kó ṣe ṣe, àní láti mọ̀ ṣe ìdíwọ́ kan fún mi ṣe. Olúwa, àtúbọ̀ tún mi kì fún agbára, àtúbọ̀ tún mi kì fún ẹ̀mí rẹ̀, àtúbọ̀ tún mi kì fún agbára, àtúbọ̀ tún mi kì fún ẹ̀mí, àtúbọ̀ tún iná Ẹ̀mí mímọ́ àtagbára, àtúbọ̀ mọ ọjọ́ pẹ̀lú agbára àti tó ga jùlọ. Àní gbogbo ọjọ́ kébì tó lè mọ ní tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀ gẹ́gẹ́ bó ti tẹ̀síwájú. Àní kébì tó mọ ṣe gẹ́gẹ́ bí àṣà tìlànà tó gbé tó níwájú rẹ̀ bó tó lọ. Èyí tí ògo àti tó mọ jẹ́ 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 nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Àní nínú ayé mi àti nínú ayé gbogbo àwọn kan. Àní tí yóò mọ gbọ́ ṣe àṣẹ yóò mọ gbọ́ ohunkóhun tí wọ́n ní kì í ṣe. Bàbá àwọn ìmọ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà tún ní ẹ̀mí àtàgbà sọ yìí. Láti mọ̀ mú ní ẹ̀mí àtàgbà jùlọ bó ṣe. Láti mọ̀ tún mi kì í fún agbára tẹ́lẹ̀ mọ̀ rẹ̀ nítorí ògo àti ìlógo ẹ̀mí orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, túbọ̀ tún mi kì í fún agbára tí ní ìmọ̀ rẹ̀. Wàá túbọ̀ mú iná ìmọ̀ àtagbára ìjò náà bó ṣe jò lọ. Olúwa, àní gbígbòòrò kébì tó wà mọ̀ gbòòrò, gbígbìnlẹ̀ kébì tó wà mọ̀ gbìnlẹ̀, títayọ kébì tó wà mọ̀ tayọ, lílékè kébì tó wà mọ̀ lékè, àní ṣíṣàṣeyọrí kébì tó wà mọ̀ ṣàṣeyọrí, jíjó orí kébì tó wà mọ̀ jó orí tó àti wà lọ nínú ògo tó ga tẹ́lẹ̀ pẹ́ tó ní tó ní àkàwé tó ní àfijọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, àní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Bàbá, àtúbọ̀ tún mi kì í fún agbára sí ní ìmọ̀ rẹ̀ sẹ́, àtúbọ̀ tún iná Ẹ̀mí mímọ́ àtagbára ayé mi, àtúbọ̀ mú iná ẹ̀mí àtagbára jù náà bó ṣe jù lọ ní orúkọ Jésù Kristi. Àní gbígbòòrò ya kébì tó wà mọ̀ gbòòrò, àní gbígbìnlẹ̀ kébì tó wà mọ̀ gbìnlẹ̀, ìtayọ kébì tó wà mọ̀ tayọ, àìlékè kébì tó wà mọ̀ lékè, àní bíborí kébì tó wà mọ̀ borí sẹ́, àní jẹ́ orí kébì tó wà mọ̀ jó orí tó àti wà lọ, àní ṣíṣe kébì tó wà mọ̀ ṣàṣeyọrí àtọ́ka tó gbogbo ọ̀nà àti wà lọ, àní nínú ògo tó ga tẹ́lẹ̀ gbẹ tó ń lò tiwọn, tí kò náà kàfé, tí kò náà fi jọ, tí kò náà fi gbẹ, àní tí kò náà fi yọ, tí kò náà fi gbé sẹ́ ní orúkọ Jésù Kristi. Àní kí gbogbo rere àyọ̀ pátá, àní kó tó mọ̀ wá sí fún nípa agbára, àní kí tó mọ̀ ní àṣeyọrí pátá nínú ògo tó lẹ́gbẹ́ tó náà kàwé tó náà fi jọ ní orúkọ Jésù. Bàbá, tún ní màtàgbára yé mi, ẹ̀yà tún ní màtàgbára sọ yé mi, àti tún ní màtàgbára sọ mi, èyí ní mi màtàgbára rẹ̀, orí àtúntò tún dá sọ yé mi, àtúbọ̀ tún mi kì fún agbára tí mi, àtúbọ̀ mú ní màtàgbára jùlọ ìbòsí jùlọ, àti torí ògo àti àtúbọ̀ tún ní màtàgbára sọ yé mi jùlọ ìbòsí jùlọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbọ́ ohun tó wí. Ó ní, ó rí ìdojúkọ àwọn ènìyàn, wọ́n bá ọ jà. Kì í ṣe pé wọ́n bá ọ jà nìkan o, wọ́n tún bá ọ jagun. Ọwọ́ àmọ́ tó burú bẹ́ẹ̀ tó gbọ́dọ̀ mú àdúrà yìí lọ́kùnkúndùn. So nígbà tí wọ́n bá ọ jà lójúkorojú tán, wọ́n tún mọ́ ń bá ọ jà nípa ti tẹ̀mí. Àwọn tẹ́ pé ìwọ gan ò ní mọ̀, àwọn tó lérò ni wọ́n mọ̀ jíjẹ ogun sí ọ. Àwọn tó mọ̀ wò wípé eléyìí, ti tèmi leléyìí, tèmi ní í ṣe, tó jẹ́ pé bàbá láàárọ̀ ni òun gangan gangan lẹ́sẹ̀ rẹ̀ gùn ju tá ń dálẹ̀ lọ. Tẹ́ pé bó sì mọ lálábísọ̀ lọ lálàá onílọ́mọ ológun lọ́mọ lọ oníwòlé èké àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti ṣe kíni, láti lọ bá tiẹ̀ jẹ́. Ṣùgbọ́n tó bá kún fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, tó jẹ́ àpáta jìgbòlù, iná àtàjòrò ní Ọlọ́run alààyè, wò gbọ́n tó wí. Ó ní, ẹ pẹ̀lú èmi, ó ní nítorí èmi ó wà pẹ̀lú rẹ, Ni Olúwa wí láti gbà ọ́. So kò sí irú ogun àti kórajọpọ̀ tí wọ́n lè kóra wọn dìde sí ọ. Ọlọ́run yóò ṣe kíni? Yóò gbà ọ́. Tí wọ́n bá yọ sọ lọ́nà kan, wọ́n sà lọ́nà méje. Tí wọ́n bá kọlù ọ, wàá fọ́ tuntun. Èyí tí wọ́n bá kọlù alọ́lọ́lọ́, wàá di ní àjọ náà, wàá mọ jó wọrun àti àwọn àti gbogbo agbára àti ewé àti egbò wọn. Kódà gan àwọn tí ń ṣiṣẹ́ fún wọn, aláwo ni, oníṣègùn ni, àlùfáà ni, ìmáàmù ni, àti pásítọ̀ èké ni, wòlíì èké ni, gbogbo wọn pátá wọ́n jọ mọ jó orun papọ̀ ni. So fún ìdí èyí, fi ìtara gbàdúrà yìí. Ohun tí mo fẹ́ sọ fún ọ, tó bá rí pé àdúrà yìí kò sáà ti wúlò fún ọ, wo ìjẹ́ kẹ́nìkan kó gbọ́, èmi àti ẹnìkan lásán ni, sáà ti mọ gbàfẹ́ mi, má wọrí, fọkànbalẹ̀, mọ gbàfẹ́ mi ni, mọ gbàfẹ́ mi, fọkànbalẹ̀, títí ẹ̀hún kò ṣe kókó. Ìjẹ́ kéèyàn gbọ́, èmi àti ẹnìkan lájọ sọ. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, túbọ̀ tún mi kì fún agbára àti nẹ́ẹ̀mí mọ́ rẹ̀. Èyí náà mẹ́ta wá túbọ̀ mú wọn jọ ní ayé mi tagbátagbára lọ. Nínú rẹ̀, yá kí n jẹ́ àpáta dìgbòlù, èyí ní àtàjọ ní pátápátá, láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ jóoru teru teru, èké tó bá kọlù mi kó mọ fọ́ tuntun, gbogbo tí ń ṣe ìjọba kò Sátánì àtàrí ke ègún ìgbà tí májèmá àti ogun ẹ̀jẹ̀ gbogbo pátápátá, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára kọ̀tún, iná ẹ̀mí mímọ́ àkọ̀tún, àní iná àṣẹ àti agbára látòkè látòkè tẹ̀mí ìdàtún lọ. Olúwa pọ̀ tún wọn dàtún ayé ìdàtún lọ. Wá tó mú òtútù nínú ayé ìdàtún lọ. Wá pọ̀ tún mi kì fún agbára tẹ̀mí ìdàtún lọ. Nínú rẹ̀ pátápátá, yà sọ mi di àpáta dìgbòlù. Iná àtàjọ ní pátápátá, àti sọ mi di àpáta dìgbòlù. Iná àtàjọ ní pátápátá, nínú rẹ̀ yà sọ mi di àpáta dìgbòlù. Iná àtàjọ ní pátápátá, láti mọ jórun, àì láti mọ jó tútù, àì láti mọ kọlù, àì láti mọ lòlúlù, àní èké tó bá kọlù kó mọ fọ́ tuntun gbogbo ṣe Sátánì àtàrí kékeré. Ìjọba òkun pátá, ègún ẹ̀pà àti májèmú, àní gbogbo tí ṣe àwọn kọ́rájọ kọ́rájọ ogun pátápátá ní orúkọ Jésù Kristi. Bàbá, àìnú ẹ̀ túbọ̀ sọ mi di àpáta dìgbòlù ju àṣẹ wa lọ. Àtúbọ̀ sọ mi di iná àtàjọ àṣẹ wa lọ. Àtúbọ̀ sọ mi di àpáta dìgbòlù àtàjọ lọ. Àtúbọ̀ sọ mi di iná àtàjọ pátá àjọ lọ. Nítorí pé ìwọ ní àpáta àti iná àjọ tí kọlù tí ń lọ lolo. Àìtẹ́nikẹ́ bá kọlù afọ́jú, àyíké tí ń jó orun tẹ́rù tẹ́rù sẹ̀. Bàbá, inú ẹ̀ sọ mi di àpáta dìgbòlù. Ìdí àtàjọ rẹ̀ láti mọ kọlù, àì láti mọ lò, láti mọ jó orun tẹ́rù tẹ́rù. Gbogbo ohun kò ń ṣe ìjọba kò Sátánì àtàrí kékeré. Èké tó bá kọlù àbẹ́ ohun kò ń ṣe mi àkọ́mọ fọ́tò láì dájú kankan. Bàbá, tún ní ẹ̀màtàgbà sọ ayé mi. Látò mú ní ẹ̀màtàgbà jù náà ìbò sí jùlọ. Látò sọ mi di agbára nínú pátá jù àtúwà lọ. Látò sọ mi di iná àtàjọ nínú pátá jù lọ. Látò tó mi kí fagbà jù lọ láti mọ kọlù, láti mọ jó orun tẹ́rù pátá. Àyè tó bá kọlù kó mọ fọ́ tuntun àti ohun kò ṣe mi. Bàbá, àyè orúkọ Jésù ní ẹ̀màtàgbà sọ ayé mi, sọ mi di àpáta jù ní àtàjọ nínú pátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ sínú ayé mi. Ọ̀yá, túbọ̀ mọ́ mú nẹ́ẹ̀mí àtagbára rẹ̀ jò nínú ayé mi ju bó ṣe ń jò lọ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lẹ́gbẹ́, tí kò sí irú ìtàn, tí kò sí owó tán. Nínú rẹ̀ túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni bẹni búburú. Ẹnikẹ́ni ò tún gbọdọ̀ sí láti yọ mi lẹ́nu mọ́. Àìní agbára kan tó gbọdọ̀ sí láti yọ mi lẹ́nu mọ́. Èyíkéyìí tó bá dánwò, ọ̀rọ̀ rẹ̀ àní kó mọ wá sí ìmúṣẹ inú ayé rẹ̀. Àní kó mọ jì sínú kòtò tó gbẹ́ fún ara rẹ̀. Ẹ̀yin kó mọ tẹsẹ̀ bọ́nú àwọn tó jẹ́ fún ara rẹ̀. Ọ̀n tó pọ̀ rẹ̀ lórí bẹ́ẹ̀. Àní àmúyókù ọmọ mọ̀jẹ́ náà, àmúyókù mọ̀sẹ̀ mọ̀jẹ́ náà àti ẹrù àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Àkọ́tọ̀ agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa ju tí àti wá pọ̀ gbé wọ̀ mí ju àti wá lọ́sẹ̀. Agbára àti nẹ́ẹ̀mí rẹ̀ mi ò tó wá pọ̀ tó mi kì fún agbára àti nẹ́ẹ̀mí rẹ̀ sẹ̀. Òyà iná mi má tàgbẹ́ ayé mi àní kò jò tó wá pọ̀ tó wọn dájọ́ àti wá lọ. Wá pọ̀ mú nẹ́ẹ̀mí àtàgbẹ́ jò ní ayé pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó lọ́jà àti wá lọ. Ní orúkọ Jésù Kristi. Àní nínú rẹ̀ ìwọ Ọlọ́run ẹ̀rù àti jìnnì tó ń gbẹ̀rù gbogbo àti jìnnì mi. Wá pọ̀ sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ̀. Wá pọ̀ sọ mi jìnnì jìnnì nínú rẹ̀. Wá pọ̀ sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ̀. Wá pọ̀ sọ mi di jìnnì àyè tó ń gbé ẹ̀rù gbogbo mi. Èyí tó ń gbé gbogbo jìnnì jìnnì gbogbo mi tí gbogbo wa tó fi sọ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo dábì àní kò tó gbọ́dọ̀ sẹ́nikẹ́ni. Àní tó tún gbọ́dọ̀ yọ mí lẹ́nu àbí ní mi láàmú. Àní kò tún gbọ́dọ̀ so ohunkóhun kan. Àti wọ́n jẹ́ ní àbí yọ lẹ́nu fún mi mọ́. Àì fún mi àti fún ohunkóhun kan ṣe tèmi sẹ́. Ní orúkọ Jésù Kristi. Àní ètò bá dánwò sẹ́. Ọ̀rọ̀ rẹ kọ́ bẹ̀ sí wá sí mo ṣe nú ayé rẹ níbẹ̀. Àìpé ohunkóhun náà. Àní orúkọ Jésù Kristi. Àní kọ́ mọ kó sínú kòtò gan bá fúnra rẹ̀. Àní kọ́ mọ bọ́ sí tẹ̀sí bọ́nú àwọn tó gan tẹ̀sílẹ̀ fúnra rẹ̀. Àní ó bí ọmọ mẹ́tò kọ́ mọ mọ̀jẹ́ra rẹ̀. Àìjẹ́ kó sì mọ̀jẹ́ra rẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá sọ mi di iná àti ara àti apá jù nínú rẹ̀. Yàtọ̀ tó mi kí fagbá tí náà mọ̀ ìjà lọ. Yàtọ̀ mú náà màtàbọ̀ jù náà ìjà lọ. Yàtọ̀ tó mi kí fagbá tí àní ẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnì láti gbẹ̀rù gbogbo jìnnìjìnnì gbogbo mi. Àní ẹni kéde tó gbọdọ̀ sí láti yọ mi lẹ́nu mọ́ àbí ní mẹ́ra mọ́ ní orúkọ Jésù Kristi. Àbí ní ohunkóhun ti ṣe tèmi lára mọ́ àbí ní yọ mí lẹ́nu kó ohunkóhun ti ṣe tèmi lẹ́nu mọ́ ní orúkọ Jésù. Àtúbọ̀ tó mi àtúbọ̀ tó nẹ́ẹ̀mí àtàbàdà nínú ẹ̀ sọ mi di ẹ̀rù ńlá, ẹ̀ sọ mi di ìjìnlá pátá nínú orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, àní ìwọ dá mi kì í ṣe fún ìyà àti fún òṣì, fún ẹ̀gàn àti fún àbùkù àti fún ẹ̀sín. Ṣùgbọ́n oníwọ̀ dá mi togotogo ni. Oní ìbùkún ni fún mi ló wí. Ní ìwọlé jáde àti gbogbo ìdáwọ́lé mi, oní ìbùkún ni fún mi. Ọ̀yá, ibo ni àwọn ìbùkún yẹn wà? Ibo ni àwọn ìwà? Kí ni ohun tó ṣe ìdíwọ́ àti ìdíra àtakò? Gbogbo wọn kí wọ́n gbiná dànù. Gbogbo wọn pátá kí wọ́n gbiná dànù. Àì pátápátá láì kù síbi kan tẹ̀létẹ̀lé. Gbogbo ògo mi kò dìgbà fún pátá.
Tè mọ́ta àwọn ará ìṣáájú tó yẹ kí wọ́n lò tí wọn ò rí lò. Tó nẹ́mi mímọ́ àtàgbàdà sùn ayé mi. Wàá túbọ̀ mú nẹ́mi àtàgbàdà jù, wàá túbọ̀ mú nẹ́mi àtàgbàdà jù nẹ́mi tàgbàtàgbàdà. Wàá túbọ̀ sọ mi di àpáta ìdìbò nínú ẹ̀pàtà sọ̀dọ̀ tí wọ́n lọ. Ó yá, gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpín mi, kó di gbà fún tèlé-tèlé àti tè mọ́ta àwọn ọ̀ràn ìṣáájú ni kó sì mọ dílò fún mi nínú ayọ̀, àlàáfíà, tẹ̀mí gígùn àti ìtura láì mú ìnira kan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ ń dà. Olúwa túbọ̀ gbé wọ̀ mí àti máa lọ. Àdúrà túbọ̀ tún mi kì fún agbára àti iná ẹ̀mí rẹ̀. Àdúrà túbọ̀ tún nẹ́mi má àtàgbàdà àti máa lọ. Àtúbọ̀ mú nẹ́mi àtàgbàdà jù náà èmi àti máa ti gbọ́ agbára àti ní orúkọ Jésù Kristi. Bàbá, àyè tí wọ́n wá tó àyè nẹ́mi àtàgbàdà kó tó àmì àtàgbàdà àti máa lọ. Olúwa, ọ̀rọ̀ rẹ̀ ẹ̀yà kọ́bẹ̀ sí wá sí mo ṣe ní ayé mi. Ìjọba ọ̀rọ̀ rẹ̀ ní pé ìwọ kò dá mi fún ìyà àti fún ìṣẹ́ àti fún ìgàntàn. Àní ìwọ dá mi togotogo ni, àní ìwọ dá mi tọ́látọ́lá, ìwọ dá mi tìgbàtìgbà tìbùkún tìbùkún. Ní orúkọ Jésù, ya gbogbo tí ṣe ògo mi àti tọ́ mi, àní ìwọ kọ́bẹ̀ tẹ̀ mí lọ́wọ́, àní gbogbo tí ṣe ìdíwọ́, àní gbogbo tí ṣe ìdènà, gbogbo tí ṣe ìgbèkùn, gbogbo tí ṣe agbára gbogbo yòókù, àní tó wà lójú pé àwọn ẹ̀tọ́ mi àti ògo mi, àní kò fi tẹ̀ mí lọ́wọ́ títí ni níbi gbogbo tó kù sí, àní gbogbo ẹ̀kọ́ gbiná náà báyìí, ẹ̀yà kò gbiná àní ní kókó ẹ̀kọ́ rẹ̀, àní gbogbo tí ṣe ògo mi, ẹ̀yà kọ́bẹ̀ ti dígbà fún wa, gbogbo tí ṣe ògo kọ́bẹ̀ tẹ̀ mí lọ́wọ́ báyìí, àní gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ mi, ògo mi pé àní àìsàn ṣe kọ́bẹ̀ tẹ̀ mí lọ́wọ́, àní tẹ̀ mọ́ta àwọn ọ̀rọ̀ sẹ́yìn àgbẹ̀ kó dígbà fún ó sì mọ̀ tẹ̀ mí lọ́wọ́ togotogo, àní tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù, àní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura pẹ̀lú agbára àti àtìlẹ́yìn rẹ̀, àkóso mọ̀dílò fún mi, àkómọ̀dílò fún mi, orúkọ Jésù. Bàbá, tún náà màtàgbára sọ mi, yà tún náà màtàgbára sọ mi, yà iná màtàgbára dákòtò mọ̀, yà tún wọn dá sọ yé mi sẹ, yà mú mi gbòòrò nípa gbàṣẹ, àìkú bó ti ń ṣe okòó mi, àìkú bó ti ń ṣe ẹ̀tọ́ àti ìgbìmọ̀ àṣẹ mi, àkómọ̀dí gbà fún wa tó fi jọ lọ́rùn, àì tẹ̀lé tẹ̀lé àti mọ́tà àwọn ọ̀rọ̀ kó sì mọ̀dí fún mi, kó sì mọ̀dí lò fún nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura àti agbára àti àṣà àti àtìlẹ́yìn ní orúkọ Jésù. Bá tún náà màtàgbára sọ ayé mi sẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́, ètò Ọlọ́run àti ìpinnu Ọlọ́run ni pé kí n mọ kórè ayọ̀, kó mọ kórè ayọ̀. Ló jẹ́ kó pàṣẹ wípé kíni, nígbà tó bá ń kórè, o gbọ́dọ̀ kó gbogbo ìkórè inú oko rẹ tán. Ìtọ́ bá tún bọ́lẹ̀, o tún gbọ́dọ̀ ṣe kíni, o gbọ́dọ̀ mú. Nítorí pé kíni, àwọn kan wà tí wọn ò rí jẹ, tí wọ́n kíni yóò wúlò fún. Àwọn ẹranko ń bẹ tí wọn ò lè fúrúgbìn tó ṣe yóò wúlò fún wọn, táwọn náà lè jẹ nínú ìkórè rẹ̀. Èyí tó túmọ̀ sí wípé kíni, Ọlọ́run dá mi, Ọlọ́run dá ọ, ó sì ṣèlérí ìbùkún rẹ̀ láti mọ pèsè fún àwọn mìíràn, láti mọ fún àwọn mìíràn lọ́wọ́ sókè, láti mọ mú àwọn mìíràn kúrò nínú ìbànújẹ́ àti ẹkún àti ẹ̀sín, ìyà àti ìpọ́njú. Ṣùgbọ́n tí bá wa kórè bó ti tọ́ bó ti yẹ, bó ni mo ṣe fẹ́ fa àwọn mìíràn lọ́wọ́ sókè? Tó bá kórè bó ti tọ́ àti bó ti yẹ, bó ló fẹ́ fa àwọn mìíràn lọ́wọ́ sókè? Sọ pé kò lè ṣeé ṣe. Mò ń sọ lè fún tó pé mo fẹ́ kí iyè rẹ kó ṣí láti gbàdúrà. Mò ń dúró dè kámẹ́rà, mò ń dúró lẹ́yìn kámẹ́rà, mò ń ṣe gbá, mò ń ṣàwo. No, no. Tí mo dá pé ìkórè tí mò ń kó bá tó nǹkan ni, màá gbá àwọn èèyàn tí wọ́n mọ̀ mójútó, tí sì máa sanwó fún wọn, tí inú wọn sì máa dùn. Sọ ti rí pé kí ni, èmi ni mo ní àdúrà. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ọ̀rọ̀ rẹ̀ ni wípé àníṣe ìkórè ayọ̀ lè èmi ọmọ kó nígbà gbogbo. Ìbùkún ni fún mi lóko lódò lódò ní gbogbo. Ìlérí àti májẹ̀mú rẹ̀ àní dandan ni kó wá sí ìmúṣẹ. Yá iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ láti fi ìlérí àti májẹ̀mú wá fìdí múlẹ̀ nínú ayé mi. Tẹ́ bí ó sì mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní tó àìṣe wọ́n kó wọnú ayé mi wá. Kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní tó àìṣe kan ní àkùnrin tó bẹ̀ jẹ́ kò sí láti gba àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ dà. Bàbá, ya túbọ̀ tún wọn, ya túbọ̀ tún wọn dá sùn ayé mi tó dá sùn lọ. Àní àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún. Ya túbọ̀ tún wọn dá sùn ayé mi lọ. Wá túbọ̀ mú wọn jò pẹ̀lú agbára àti aṣọ tó lọ. Wá túbọ̀ tún mi kì fún agbára àti iná ẹ̀mí àti ẹ̀mí. Olúwa, àní orúkọ Jésù Kristi. Ìlérí àti májẹ̀mú inú ayé mi ya kó fìdí múlẹ̀. Àní ìlérí àti májẹ̀mú pé àní èmi ò mọ̀ fún èmi ó sì mọ kórè lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni àní ìlérí àti májẹ̀mú pé ìbùkún ni fún mi lóko lódò lódò ní gbogbo ìdáhùn nípa gbogbo ní gbogbo ọ̀dọ̀ mi. Àní èmi ó sì mọ pọ̀ lọ́kùnrin ní ìbùkún àti láti wá rí ojoojúmọ́. Ó yá, àní fi ikú fún nẹ́ẹ̀mí àtàgbàdà ṣe. Àti tún nẹ́ẹ̀mí àtàgbàdà ṣe mi dáná ayé mi. Àti mọ̀ òtún pàlàpàtà. Àní kí gbogbo ti ṣèlérí àti májẹ̀mú ayọ̀ wá kó wá sí mi ṣe ọ̀nà ayé mi ṣe. Àní pé wọ́n dá mi tókótókó yá kọ́ bẹ̀ sí fìdí múlẹ̀ ní ayé mi kó yóò ṣe. Àní tó àìṣe pàdé àkọsẹ̀ ìkórè ayọ̀ kọ́ bẹ̀ sí ikú fún mi. Àní tó àìṣe pàdé àkọsẹ̀ ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Ìtọ́fọ̀pọ̀ bùkún ògo ọlá àti kọ́ bẹ̀ sí ikú fún mi. Tó bẹ́ẹ̀ jáde kò sí àtìgbà tí pé kí ni àìní gbogbo ọ̀nà àní àmọye gbà àwọn ènìyàn náà gba àwọn ènìyàn àní wọ́n mọ̀ jàǹfààní ayé tí wọ́n ló sì mọ̀ gbà yí padà dé.
Ojúṣe mi gẹ́gẹ́ bí ẹnìkan, àní láti mọ fún àmì ọ̀tún, àní yóò fi mọ já sọ̀rọ̀ fún láti mọ ṣiṣẹ́. Bàbá, àní tún ní ìmọ̀ àtàgbàdà sọ yìí tó gbára tó fi sọ̀rọ̀ àti wọ́n tó mi kì fún àgbà tí náà ìmọ̀ rẹ̀ àti òun náà ìmọ̀ àtàwọn ìjọba ìkórè lọ́pọ̀lọpọ̀, àní tó àìṣe pàdé ọkùnrin dáṣẹ́ tó bẹ́ẹ̀ jáde kò sí láti gbà ní orúkọ Jésù yàkọ́ bẹ́ẹ̀ sì kí bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí, àní ní ẹ̀tọ́ jáde kò bẹ̀rẹ̀ sí ní kórè lọ́pọ̀lọpọ̀, àní tó ṣe tó bẹ̀rẹ̀ sí pé kò ní sáyé láti gbà ìkó tó fún ọ̀pọ̀lọpọ̀ bùkún ògo ọlá tó àti gbé àṣekò ṣe rere gbogbo pátá gbogbo ìtẹ́ pé ògo tẹ̀kẹ́ lórí mi akọ́ bẹ̀rẹ̀ sí fún mi, orí tẹ̀kẹ́ lórí ọkọ̀ bẹ̀rẹ̀ sí fún mi, àṣẹ tẹ̀kẹ́ lórí ọkọ̀ bẹ̀rẹ̀ sí fún nípa agbádá àṣẹ rẹ̀. Bàbá, tún náà màtàgbà sọ ayé mi àti òun náà màtàgbà tó bó ti mi jọ kógo yóò tún máa jẹ́ tẹ̀bó jẹ́ tẹ̀bó ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Gbọ́n tó wí. Ó ní, ṣùgbọ́n ìwọ di ẹ̀gbẹ́ rẹ ní àmùrè, kí o lè dìde, kí o sì wí fún wọn gbogbo ohun tí mo pa láṣẹ fún ọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, Olúwa, fi dì mí ní àmùrè agbára ọ̀tun. Fi ṣe kíni? Fi dì mí ní àmùrè agbára ọ̀tun ní gbogbo ọjọ́ ayé mi, kí n di ohun àríṣà fáwọn ẹni bí. Ní gbogbo ọjọ́ ayé mi, kí n jẹ́ akiyọlẹ́nu, akíní, akígbógun tí akídènà, tí akítakò láti mọ ṣe rere. Olúwa, ní gbogbo ọjọ́ ayé mi, gbogbo tí ń ṣe rere mi, àní kọ́ mọ́ wá sí ìmúṣẹ, kó oyún rere mi kó mọ̀ jẹ́ bí fẹ́ kí sì mo ní tẹ̀síwájú tó rúgò tí ọ̀nà ẹgbẹ́ tó lójú wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ rẹ̀ dà, agbára rẹ̀ dà, àṣẹ rẹ̀ dà, ire rẹ̀ dà, májẹ̀mú rẹ̀ àti ẹ̀jẹ̀ Jésù Kristi yóò lápapọ̀, yóò fi dì mí ní àmúre agbára ọ̀tun àti wá lọ. Àìní àpọ̀ yà fi dì mí ní àmúre agbára ọ̀tun àti wá lọ. Àìní àpọ̀ yà fi dì mí ní àmúre agbára ọ̀tun àti wá lọ. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ó yá, àìní gbogbo ọjọ́ ayé mi, ó yá, kí n jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn níbẹ̀ ní gbogbo àwọn kàìní àmì kò sẹ́tánà tàbí kéré gbogbo ọjọ́ ayé mi kọ́ta. Àìní gbogbo ọjọ́ ayé mi, àìní kí n jẹ́ àkìyọ lẹ́nu, àkìní, àkìgbógun tí àkìdénà dé, àkìdá, àkìtakò wẹ́ láti mọ ṣe rere, àbí fọwọ́ kọ́ òkú òkú tí ń ṣe nǹkan rẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ayé mi ní gbogbo ọ̀nà, àìní tẹ́lẹ̀ kébì kí mo ṣe rere, kébì kí mo ṣe rere, àìní kí mo pọ̀ lọ́pọ̀lọpọ̀ bùkún láti àti gbé àti orúkọ rẹ̀, ayọ̀ àtàlàfẹ́, àìní kébì kí mo fi gbà àìní ní gbogbo ọ̀nà nígbà gbogbo, àìní gbogbo sì mọ̀ títẹ̀ mi láti gbogbo ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Àìní nọ̀ra mi, àìní kò tẹ́lẹ̀ kí kọ́ bẹ́ẹ̀ sì dúró fún orí tẹ́lẹ̀ kí kọ́ bẹ́ẹ̀ ṣe fún mi. Àìní gbogbo tó jà àwọn ogun rẹ̀ àṣàjú dáadáa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àìní tí mo fi ní ẹ̀tún fi ṣe rere, àìní kó lọ́kọ́ láyé mi kó tó kan pátá kò jẹ́ láì agbára pátá yẹn ní orúkọ Jésù. Yá dì mí ní àmúre agbára rẹ sẹ, iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, àìní ẹ̀jẹ̀ Jésù Kristi lórúkọ Jésù Kristi. Yá fi dì mí ní àmúre agbára ọ̀tun, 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 gbọ́ wá sófin ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ayé mi kó tó mọ̀ kún fún ìfẹ́ rẹ, kémi sì tó mọ̀ gbòòrò nínú ògo, nínú àṣírí àtọ́gà tí ẹgbẹ́ tó ní odi wọn ní gbogbo nípa onípo oore ọ̀fẹ́ àtàánú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayé, àti súre sínú ayé mi, àti sọ̀rọ̀ àṣàgbà sínú ayé mi, ire rẹ ni mo béèrè fún. Ọlọ́run, súre sínú ayé mi, àti sọ̀rọ̀ àṣàgbà sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ayé mi kó tó àmọ́ gbòòrò nínú ìfẹ́ ju àti lọ. Àyè gbogbo yẹn kébè tó àmọ́ gbèrè kí tó mọ́ gbòòrò nínú ìfẹ́ ju àti lọ. Ayé mi kó tó àmọ́ fọ̀ nínú ògo bó ti fọ̀ nínú ògo lọ. Ayé kó tó àmọ́ gbèrè nínú ògo bó ti gbèrè nínú ògo lọ. Ayé orere gbogbo ẹ kó tó bẹ̀rẹ̀ sọ̀rọ̀ láti mọ̀ ṣe àti lọ. Olúwa, ayé kó tó àmọ́ gbèrè láti mọ̀ ṣe àti lọ. Bàbá, àti súre sínú ayé mi. Olúwa, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Olúwa, súre sínú ayé mi. Olúwa, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Olúwa, súre sínú ayé mi. Olúwa, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ayé mi kó àmọ́ gbòòrò bó ti gbòòrò lọ. Ayé kó àmọ́ gbèrè bó ti gbòòrò. Àìní kí mi tó ní tẹ̀síwájú bó ti ní tẹ̀síwájú nínú ògo, nínú ìfẹ́, nínú àti agbára àti wà lọ ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ire rẹ ni mo béèrè fún, àṣẹ rẹ ni mo béèrè. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Àyè kó mọ gbà mí láti mọ ṣe rere. Àyè kó mọ gbà mí láti mọ rógolo. Àyè kó mọ gbà mí láti mọ fọ̀, láti mọ pàṣẹ nínú ògo. Ẹ̀gàn ayé mi kó jóun gbàgbé, ìṣòro ayé mi kó jóun tàn pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ire rẹ ni mo béèrè fún, àṣẹ rẹ ni mo fún ní orúkọ Jésù Kristi. Bàbá, súre sínú ayé mi, yá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, yá súre sínú ayé mi, yá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Àyè kó tó wá gbà mí ju bó ṣe gbà mí lọ, àyè kí mi tó wá gbélé bó ṣe gbélé lọ, àyè kí mi tó wá tayọ bó ṣe tayọ lọ, àyè láti mọ fọ́ nínú ògo, àyè láti mọ pàṣẹ nínú ògo, Láti mọ gbilẹ̀ nínú ògo, láti mọ ṣàṣeyọrí nínú ògo, àti mọ mú ìrìn ògo wá ṣe nínú ògo, àyè láti mọ bí àwọn oyún rẹ̀ mi nínú ògo Olúwa, àyè láti mọ lékè sá pẹ̀lú ògo tó ga sílẹ̀ tó dùn, àyè láti mọ fò nínú ògo ní gbogbo ọ̀rẹ́ gbogbo ayé mi pẹ̀lú ayọ̀ àti ẹ̀fẹ̀ mi gógó. Bàbá, àyè súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, àní ìrere ni mo bá sún sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ó yá, gbogbo ilẹ̀kùn ògo, ìgbéga, ṣeré mi pátá kó ṣí pátápátá, àti ti ọ̀run àti ti tilẹ̀. Olúwa, kó ṣí pátápátá, ìtẹ́nikẹ́ni ò lè tì mọ́, nítorí pé ìwọ Ọlọ́run ti ń ṣí, ìtẹ́nikẹ́ni ò lè tì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ìrírí rẹ̀ ní gbogbo bá súre sínú ayé mi, ìyá sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, àyè sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù. Gbogbo tí ó ṣe rẹ̀ kọ̀ọ̀kan, ìgbéga àti ṣeré àti ayọ̀ ti ṣe àṣeyọrí mi gbogbo, ìyá àní kó ṣí pátápátá, àyè ti ti ọ̀run àti ti ẹ̀yà kó ṣí pátápátá. Ọlọ́run lógo jùlọ, ìtẹ́nikẹ́ni ò lè tì láíláí, nítorí pé ìwọ lẹni tí ń ṣí, tẹ́nikẹ́ni ò lè tì. Bàbá, àní súre sínú ayé mi, àyè gbogbo tí ṣílẹ̀ kókó, ọ̀yà kó ṣe mi, àsọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, àyè gbogbo tí ṣílẹ̀ kókó mi kó ṣe mi ní gbogbo ọ̀nà, àkínkì bẹ̀rẹ̀ sí pọ̀ dípò kún ògo láti àti gbé àṣírí àṣírí gbogbo, àní gbogbo àkínkì bẹ̀rẹ̀ sí tayọ nípa agbára àṣẹ ní gbogbo ọ̀nà, àní gbogbo àní òrèrè gbogbo yà kọ́bẹ̀ tí mo nípa agbára àṣẹ, àní gbogbo ọ̀nà àlùyọ kọ́bẹ̀ tí mo ní gbogbo ọ̀nà ṣe, àní gbogbo ọ̀nà Olúwa, àní òrèrè gbogbo kọ́bẹ̀ tí aṣọ láti mọ̀ ṣiṣẹ́, àní gbogbo ọ̀nà ògo tẹ́nìkẹ́ni orí òde òrèrè tẹ́nìkẹ́ni ṣe kọ́bẹ̀ ṣiṣẹ́ fún nípa agbára àṣẹ. Ọlọ́run súre sínú ayé mi, lásọ̀rọ̀ agbára sínú ayé mi, lásọ̀rọ̀ sínú ayé mi, lásọ̀rọ̀ agbára sínú ayé mi, àyè kọ́bẹ̀ sí pẹ̀lú bó ti gbà mí lọ, àyè láti mọ gbòòrò, láti mọ gbilẹ̀, láti mọ ta, láti mọ ṣeré, àyè gbogbo láti gbogbo àyè gbogbo kọ́bẹ̀ sí wọ́tọ̀ mi wá, ìgbéyà kọ́bẹ̀ sí wá, àní ògo kọ́bẹ̀ sí tèmi sẹ́ kí mi ò sì mọ lékèsà nípa agbára àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, Ọlọ́run sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Mo gba èrè yẹn àti àṣẹ yẹn, ó fìdí múlẹ̀ ní ayé mi, ó sì lápá nínú ayé mi, ó sì ń gbòòrò nínú ayé mi ní gbogbo ọjọ́ ayé mi. Nínú ògo, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí gbinlẹ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí ṣàṣírí ayọ̀. Ìrere pátá ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni oyún rẹ̀ bẹ̀rẹ̀ sí dibi fún mi. Èmi ò tún mọ̀ dààmú àti kúrò àti òṣì àti ẹ̀gàn àti ìpè àti ìṣẹ́ àti ìnira àti àgàn àti àtìjú inú ayé mi láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ẹlẹ́dàá ọ̀run àti àti gbogbo alágbára jùlọ láyé àtijọ́, ojú kò sáká ojú kò rẹ̀ ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ìrẹ́ yẹn àní mo gbà, àṣẹ yẹn mo gbà nínú ayé mi, ó fìdí múlẹ̀, àní ó sì lápá, ó sì ṣoṣo ayé rere ní gbogbo nípa gbàdá àṣẹ Ọlọ́run àti tóbi àtàgbà àti ní orúkọ ti Jésù Kristi. Yá ní gbígbìlẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, ní gbígbòrò mo bẹ̀rẹ̀ sí ní gbòrò, ní tayọ mo bẹ̀rẹ̀ sí tayọ, ilé kan mo bẹ̀rẹ̀ sí lékè, àyíṣà mo bẹ̀rẹ̀ sí àṣírí ayọ̀, àní ní jíjẹ́ orí mo bẹ̀rẹ̀ sí jẹ́ orí, àní fífò mo bẹ̀rẹ̀ sí fò ní ògo, àní gbogbo ọ̀dà, àní gbogbo rere mi, àní pátá ó bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe fún mi, àní àṣẹ rẹ̀ ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́, oyún rẹ̀ pátá bẹ̀rẹ̀ sí fún mi pẹ̀lú ògo tó ga tó nẹgbẹ́ tó lójú wọn tó nàkàwé tó nàbíyọ, àní gbàgbọ́ ní ọ̀tún ní òtuntun, àní gbogbo rẹ̀ mi bẹ̀rẹ̀ sí yọ tuntun, àní mo bẹ̀rẹ̀ sí gbòòrò tó tuntun, àní mo bẹ̀rẹ̀ sí tayọ ní ọ̀tun, àní pẹ̀lú ògo tuntun, àní bí ọjọ́ ṣe yọ tuntun pẹ̀lú ògo àtàgbà àtàṣe tuntun lójoojúmọ́ nípa àṣẹ àtàgbà Ọlọ́run alààyè, bí òòrùn ṣe ràn tún yọ tuntun àti ògo tuntun lójoojúmọ́ nípa àgbà àtàṣe Ọlọ́run alààyè, àní gbogbo ọ̀nà pẹ̀lú ògo tó ga tó nẹgbẹ́, àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ, àní mo bẹ̀rẹ̀ sí ní lẹ́gẹ́, àní mo bẹ̀rẹ̀ sí ní fún, mo bẹ̀rẹ̀ sí ní gbìnẹ̀, mo bẹ̀rẹ̀ sí àṣẹ ní orúkọ ti Jésù Kristi. Ògo tẹ́nikẹ́ni òdúró òdúró mi, àní mo bẹ̀rẹ̀ sí ní rí lò, òòrùn tẹ́nikẹ́ni òṣèlú mi, àní mo bẹ̀rẹ̀ sí ní rí, àṣẹ tẹ́nikẹ́ni òṣèlú mi, àní mo bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀, ìgbéga tẹ́nikẹ́ni òdúró mi, àní mo bẹ̀rẹ̀ sí ní rí, àní gbogbo ọ̀nà pátápátá, àní nínú rán bàbá ti ràn yá, àní gbogbo ojú ṣòro tẹ́nikẹ́ni òṣèlú mi, bẹ̀rẹ̀ ògo tẹ́nikẹ́ni òṣèlú mi bẹ̀rẹ̀ sí ní lò, àní mo bẹ̀rẹ̀ sí tayọ parẹ́ àti àṣẹ Ọlọ́run alààyè èyí tó sùn ayé mi, àti mo gbà pẹ̀lú àti dúdú rẹ̀, àní pẹ̀lú àṣẹ àtagbára inú ayé mi ṣe, àní nínú ayé àlàáfíà tẹ̀mí gúngún àti tó àtagbára tìrẹ̀ lọ́la àtàtìrẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní rí wọn gbogbo ọ̀nà pátá, àní mo bẹ̀rẹ̀ sí jàǹfààní gbogbo wọn, ògo sì tẹ̀sán wọn ní orúkọ sí Jésù Kristi. Ayé bẹ̀ mọ ìkorò dààmú àti ẹ̀gá àti àbùkù àti òṣì àti iṣẹ́ àti ìtìjú mọ́, àní ìtìjú kìí ṣe tèmi mọ́, ẹ̀gàn kìí ṣe tèmi mọ́, àní ẹ̀sín kìí ṣe tèmi mọ́, ẹ̀yẹ kìí ṣe tèmi mọ́, ohun rere gbogbo ó ti rọ̀ fún láti mọ̀ ṣe pẹ̀lú ògo tó ká tẹ́lẹ̀ tó nàka tó nàfi yọ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Àní pàṣẹ tèmi àgbà àwọn ènìyàn náà gbà wọ̀nyàn ní gbogbo ogun mẹ́rin àgbàdá látàkó lọ, àní wọ́n bẹ̀ sí rí gbàlà, wọ́n bẹ̀ sí dé dìde, wọ́n bẹ̀ sí kún fún ayọ̀, wọ́n bẹ̀ sí dẹ́ra bùkún fún nípa agbára àṣẹ Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni ògo sì jẹ́ tó lọ́pàá pátá ní agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíjà mi tó pé ìdí èyí lọ́lọ́run ṣe gbé yín kalẹ̀ láti mọ jíjà mi fún mi, láti mọ kàn mí lára, láti mọ múrò ayọ̀ fún wa nígbà gbogbo. Gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ibikíbi tó bá wà, ẹ lábẹ́ kọjá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀rọ̀ gbà wá fún mi, kẹsì mọ́ kó mi lọ́wọ́ láì sí àní-àní tàbí ṣùgbọ́n kan. Àṣẹ ni kì í sábà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀. Ọlọ́run ti gbé yín kalẹ̀ nítorí tèmi, àyè kì í ṣe fún nǹkan méjì, láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi ni, àyè láti mọ mú ayọ̀ mi kún ni, láti mọ mú ìròyìn ayọ̀ wá fún mi nígbà gbogbo ni, láti mọ mú kí gbogbo tí ṣe àwọn ètò àti pé mi àti rí gbogbo akọ́mọ tèmi lọ́wọ́. Ní orúkọ Jésù, mo pa àṣẹ mi ọ̀dọ́làbà ọ̀yá ẹ la gbogbo bí gbogbo tí àwọn ètò àti pé mi àti ire mi wà wá kọjá, àdé kọjá lọ síbẹ̀ kọjá tẹ̀lé tẹ̀lé ọmọ gbàgbé wa fún mi ní orúkọ Jésù Kristi. Àní gbogbo bí kébí àní tí ògùn àti oríire gbogbo táyì mi wà ẹlẹ́bẹ̀lẹ́ àbíkọ́ ní orúkọ Jésù, mo kó wa fún mi tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni o, àyè kì í ṣàbẹ̀tọ̀ pé ìdí èyí la ṣe gbé yín kalẹ̀. Gbogbo ẹ̀yà gẹ̀rù sọ ní ìròyìn ayọ̀, ẹ̀bẹ̀ kan láti mo jẹ́ àmì fún mi, ẹ̀bẹ̀ kan láti mo jẹ́ àmì fún mi, ẹ̀bẹ̀ kan láti mo jẹ́ àmì ẹ̀yà ayé mi ìyá kọ́ bẹ̀ sí kú fún ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn. Àdébẹ̀ kan láti mo jẹ́ àmì fún mi, àìrírí àìríkọ́ tó wá lógo ju bó ṣe lógo tàṣí wá lọ. Orúkọ Jésù Kristi, mo parí àṣẹ. Àdébẹ̀ kan láti mo jẹ́ àmì fún mi, ẹ̀yà àní ní orúkọ Jésù Kristi, àní ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àní kí mo yọ tuntun pẹ̀lú ògo tuntun pẹ̀lú àṣẹ tagbọ́n lọ, gẹ́gẹ́ bí oòrùn ṣe yọ tuntun pẹ̀lú ògo tuntun àrà tuntun lójoojúmọ́, àní ọjọ́ yọ tuntun pẹ̀lú ògo tuntun àrà tuntun lójoojúmọ́. Èyí tẹ́nìkẹ́ òṣìṣẹ́ láti dá wọn àbí dí wọn àbí gbọ́n kọ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ń gẹ̀lọ́ kẹ̀kẹ́ kan láti mo jẹ́ àmì fún ẹ, àní ọ̀tún lójoojúmọ́ kémi kí mo yọ tuntun pẹ̀lú ògo tuntun, ẹ̀rí àyè kọ́ tó wá mọ́ lógo tó ga tó ga tó lẹ́gbẹ́ tó lójoojúmọ́, ìtúnkà náà àbíjọ ní àtiwá ní ọ̀tún lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Àní mo pàṣẹ kẹ́mi láti mo jẹ́ àmì fún gbogbo ẹ̀yà ń gẹ̀lọ́ ayọ̀ ní ẹ̀yọ̀ mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé kí ni kò sí tọ́jọ́, ìrànlọ́wọ́ kò sí fún mi látọ̀dọ̀ Ọlọ́run, pé fún ìdí èyí ẹ kò ṣetán àti jáwọ́ nínú iṣẹ́ ibi. Èmi ọba yín japata, wàhálà àti ìdààmú tí ń lé léyìn, ṣùgbọ́n èmi tẹ̀ mọ́ yín létí wípé kí ni àti kọ́ wípé Ọlọ́run sì fìdí rẹ̀ múlẹ̀. Ó ní òwú lólu ọgbọ̀gbọ̀n àmúyó bí ọtí wà lẹ́ mọ ẹ̀jẹ̀ yín ní àmúyó, jíjẹrun lẹ́jẹ̀rán ní àjẹrun. Ó ní àwọn tí ń bá mi jàdá, àwọn tí ń bá mi jàgùdà, ó ní ẹ wá, ẹ jẹ́ ká jọ fojú rẹ jú, ẹ dògbò bí ẹ̀wù, kòkòrò sì jẹ irun. Látàkókò yìí lọ, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà àti gbogbo agbára yín àti ọba yín àti ìgbìmọ̀ yín àti pẹpẹ yín àti ohun ibi àwọn òrúbọ yín gbogbo pátá, ẹ gbé dànù, ẹ di ìjẹ fún kòkòrò. Àti ilé àti ọ̀nà yín, ẹ mú ẹ bẹ̀ sí mú ẹ̀yẹ náà mú yó, ẹ bẹ̀ sí jẹ ní àjẹrun láì kù síbi kankan, nítorí pé kíni ẹnu Ọlọ́run ti sọ ti fìdí rẹ̀ múlẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ẹni yòówù kó wù kẹjẹ bí yòówù kó wù kẹwàá kọ̀ọ̀kan mi. Ẹ̀yin tẹ́ sọ wípé kiri ẹ kò ṣetán láti jáwọ́ nínú gbogbo tí ṣiṣẹ́ ibi àyìn ní ọ̀rọ̀ ayé bàbí ohunkóhun kan ṣiṣẹ́ tèmi àbí ilé àti ọ̀nà mi wà gbogbo pátá àbí iṣẹ́ ìrìnàbí sọ̀rọ̀ ìjọ mi, nítorí pátá ti fi rẹ̀ múlẹ̀ pàtẹ́bí pé ẹnikẹ́ni ò tún gbọdọ̀ yọ mi lábí ni mi náà mọ́ ní Olúwa Ọlọ́run àwọn ogun mi. Àní Ọlọ́run tó sọ sì fi rẹ̀ lóko, àní kí mọ̀ ṣe bẹ́ẹ̀ tó pé òun wá láti mọ̀ gbà mí. Ọlọ́run gbà mí pátápátá, àní agbára yín ó dà sódò fún lórí ayé mi ni mo sọ wípé kí ni àní mo mú ọ̀rọ̀ Ọlọ́run wá sí mo ṣe nínú ayé yín. Èyí tó sọ wípé kí ni àmúyó bí ọtí wà nílẹ̀ mú ẹ̀jẹ̀ náà mo lè sì jẹ́ ẹ̀jẹ̀ rùn. Àní tó sọ wípé kí ni àní nípa agbára àti àṣẹ ó yá, àní ẹ wá èyí tí ń bá mi àti bá mi jagun, ẹ dògbò bí ẹ̀wò, àní kòkòrò sì jẹ irun ní orúkọ Jésù. Láti àkókò yọ àti ẹ̀yin àti ilé àtúnà àti gbogbo àjọba yín ní orúkọ Jésù, ẹ dògbò wọ̀ báyìí, àní kòkòrò kò jẹ irun báyìí, àní àti ilé àtúnà àti gbogbo àjọba àti pé kí wọ́n àti gbogbo ìgbìmọ̀ yín pátá gbogbo àti ohun tó ń ṣe olúwa àti èso gbogbo, àní nítorí pé àti fi irú pọ̀ kankan so lélẹ̀ èyí tí kò àti ìdàṣẹ́ kò tó sùúrù àti tuntun gan, àní ẹ dògbò bí ẹ̀wò ọ̀yá ẹ kòkòrò jẹ irun pátá ní orúkọ Jésù rẹ̀. Àní àti ẹ̀yin àti ilé àtúnà àti gbogbo agbára àti gbogbo ẹ̀yin ọ̀yá ẹ̀bẹ̀ sí mú ẹ̀jẹ̀ rẹ ní àmúyó bí ẹtí wájú ẹ̀sìn bẹ́ẹ̀ jẹ́ rẹ àjẹrú tó pé ẹnu Ọlọ́run ló sọ ló sì fìdí rẹ̀ múlẹ̀, ẹnikẹ́ni òṣìṣẹ́ láti lè yí padà, bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo sì tuntun lọ́wọ́ aláyè ìtọ́ pé ní títẹ̀mí àní kò sí ìdádúrà bí ju àbíjẹ fẹ́ dákun fún mi láti mọ ṣeré, láti mọ rógòlò, láti mọ gbinlẹ̀, láti mọ tayọ. Ẹ̀yin tí a bá sọ pé ẹ̀sìn láti jáwọ́ láti jẹ yín ni orúkọ sọ ìparun ojú kọjá ibi yóò kó ẹni kò jẹ́ bójú kẹ́ pọ̀tọ̀ kọ̀ọ̀kan mi ní orúkọ Jésù Kristi. Ẹni ẹrú ẹ̀dẹ́ sọ̀fìlà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára rẹ, ìjọba rẹ, àṣẹ rẹ dà láti bọ̀ sọ́ka ìjọ àti wọn lọ, láti mọ kọ́, láti mọ tọ́, láti mọ darí wa, láti mọ jẹ́rìí wa, láti mọ sùúrù, láti mọ bùkún àyè kan wa bó ṣe bùkún wa lọ, kógo ìwọ tó mọ jẹ́ tó ìbò jẹ́ tẹ̀lé inú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ àti àṣẹ rẹ dà bàbá ìjọ àti láti bọ̀ sọ́ka bó ṣe lọ, láti bọ̀ jẹ́rìí wa lẹ́ bó ṣe jẹ́rìí wa, láti bọ̀ fi tó rẹ bó ṣe, láti mọ rìn láàrin wa bó ṣe, láti mọ fọ inú ògo rẹ bó ṣe fọ inú ògo láàrin wa jẹ́, láti mọ bùkún àyè kọ́ bó ṣe, láti mọ sùúrù àyè kọ́ bó ṣe, láti mọ ṣàṣegbè àyè kọ́ bó ṣe àṣegbè àti àwọn àtàwà níbí ni àti gbogbo àti wọn gbọ́ àti wọn wà ògo yìí kó tó bọ̀ jẹ́ tẹ̀rẹ̀ bó ṣe jẹ́ ẹ̀rí àyè kó tó bọ̀ jẹ́ tẹ̀rẹ̀ kọ́ bó jẹ́.
Kọ̀ọ̀kan wa lọ, kí gbogbo ògo yìí kó tún mọ̀ jẹ́ tiẹ̀, kó jẹ́ tiẹ̀, àní ẹnì kọ̀ọ̀kan á tún mọ̀ ní ẹ̀rí rere tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó ní àjọ tí wọ́n sì ní lọ. Olúwa, kí ògo yóò sì mọ̀ jẹ́ tiẹ̀. Olúwa, sọ agbára àti àṣẹ sọ àjọ kalẹ̀, wà mọ̀ kọ́ wa, wà mọ̀ tọ́ wa, wà mọ̀ dá, wà mọ̀ fẹsẹ̀ wa, wà mọ̀ sí wa ní òní ọ̀tún sóhun gbogbo tí ṣe tìfẹ́ àtàṣe rẹ̀. Olúwa, kó sì mọ rẹ nìkan láti mọ ilé ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, nígbà nínú àánú àti ìrẹ̀fẹ́ tó ga jọ ní orúkọ tí Jésù Kristi. Ìjọba, agbára àti àṣẹ àti ní ìmọ̀ àti ìdarí àti tóni àfẹ́ látúbọ̀ sọ agbára àti àṣẹ ìjọba ìkàlẹ̀, látúbọ̀ sọ ní mẹ́ka, látúbọ̀ gba gbogbo ògo, jùlọ sí gba gbogbo ògo yóò sì mọ̀ jẹ́ tiẹ̀ pátápátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ bàbá yẹn, aláṣepé tó ṣe ohun rere nínú ayọ̀, nínú ayé mi, nínú ayé rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀, gbogbo ìmọ̀ dá padà. Mo sọ wípé ṣé bàbá Ọlọ́run mi mímọ́, aláṣepé, ìwọ tó ń ṣàṣepé nínú ayé mi, tó tún ṣàṣepé ọ̀tún nínú ayé mi, tó tún tẹ̀síwájú láti mọ ṣàṣepé nínú ayé mi àti gbogbo ti tẹ̀pá ìtẹ́ pé ó tún mọ ṣe láì àti láì nígbà gbogbo, tó ògo yóò tún mọ jẹ́ gbogbo jẹ́ tirẹ̀. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́. Àjùlọ gba ọpẹ́, ológo jùlọ gba ìyìn, àìmọ̀ yẹn gba ọpẹ́, Olúwa gba ìyìn títí ayé lè bí ọmọ èèyàn tí mo gba tí mo fògo forúkọ rẹ. O ṣé Ọlọ́run àwọn ọlọ́run, ológo jùlọ, mímọ́ mọ̀ jùlọ, gba ọpẹ́ àti Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ni forúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìyìn yẹ Ọlọ́run, ọba tó ń gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run, elétí gbàròyé o. Ògo ìyìn ọlá ni fọ́lọ́run lókè ọ̀run, elétí gbàròyé tó ń gbàdúrà, tó ti gbọ́ tirẹ̀, tó ti gbọ́ tèmi, tó ti gbọ́ tẹnì kọ̀ọ̀kan wa, àtàwa tá wà níbí àti gbogbo ẹni tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, ìjọ tuntun mọ́ gbọ́ tiwa nígbà gbogbo fún gbogbo iṣẹ́ àṣepẹ́ tó ti ṣe inú ayé wa, ìjọ tuntun tẹ̀síwájú láti mọ̀ ṣe jẹ́ pé kò ní dẹ́kun, kò ní sinmi, kò ní sú, kò ní rẹ̀, láti mọ kọjú iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa síwájú, láti mọ bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí i, a tún rán wa létí nípa ìyìn ọjọ́ 2 tó parí oṣù, ìyìn ọjọ́ 3 tí ó bẹ̀rẹ̀ oṣù. Ẹ jẹ́ ká rí wípé kíni a ti ṣetán. Ìtí mo sì gbàgbọ́ nínú ẹnì kọ̀ọ̀kan yín wípé ẹ ti ṣetán láti yin bàbá yẹn, láti dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ bàbá yẹn, láti jẹ́ kí bàbá yẹn kó mọ̀ wípé ọmọ tó more ni mí, ọmọ tó more nìwọ náà. Ìjẹ́ pé ọdún bàbá yẹn yóò sì tún dùn ju bó ṣe dùn. Ẹ jẹ́ pé ṣáájú ọjọ́ yẹn, ní ọjọ́ yẹn àti lẹ́yìn ọjọ́ yẹn, á tún mọ̀ pọ̀ ní ìbùkún àti ìgbéga àti ẹ̀rí Ọlọ́run alààyè ẹnì kọ̀ọ̀kan wa níbi yòówù kó wù ká lè wà ní àgbáyé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ dákun, mo rọ̀ wá, mo bẹ̀ wá ní orúkọ ti Jésù Kristi tó ṣe iyebíye jùlọ. Àwọn àkíyèsí tí ẹ bá rí bóyá nípa àyọkúrò àbí àwọn àfikún tí ó bá ṣe pàtàkì láti ṣe, ẹ dákun, ẹ máa bá wa text message yẹn sí ìsàlẹ̀ ibi tí wọ́n kọ wípé kí ni, bí wọ́n ti ń pè àlàyé àbí comment sí, tó kí n fi mọ̀ ibi tí mo bá kù sí àti ibi tí ó bá ti yẹ kí àtúnṣe kó wà àti kí ni àwọn èròǹgbà ẹnì kọ̀ọ̀kan yín lórí kí ni àwọn ètò wọ̀nyí láti lè mọ mú kí ògo kó tó lè jẹ́ ti Ọlọ́run ju bó ṣe jẹ́ ti Ọlọ́run lọ. Nítorí pé ẹ ti mọ̀ pé kí ni èèyàn gbọ́n tán, èèyàn mọ̀ tán, èèyàn sì mọ̀ ṣe tán. Ojoojúmọ́ èèyàn ní èèyàn mọ̀ kọ́ ẹ̀kọ́ kọ́ ẹ̀kọ́ ni, sì tún mọ̀ kọ́ ìmọ̀ kún ìmọ̀ tó tún wá dàbí rẹ̀ ni wípé kí ni àtùpà mọ́ ń taná, ń sì mọ́ ríran fún, ń sì mọ́ fún gbogbo èèyàn láǹfààní láti lè rí gbogbo nǹkan, ṣùgbọ́n òun gangan fúnra rẹ̀ kì í sábà rí di ara rẹ̀. So ẹ̀yin lẹ lè mọ ohun tí ó kù àti ibi tí ó kù sí tẹ́lẹ̀ mọ́ jẹ́ kí n mọ̀. So tẹ́yin ò bá wí nǹkan kan, èmi ò mọ̀ kí ni mo fẹ́ ṣe. So bẹ́ẹ̀ gẹ́gẹ́, a rí pé nọ́mbà WhatsApp náà sì ń bẹ tẹ́lẹ̀ mọ́ text message láti jẹ́ kí n lè mọ àwọn ibi tí àtúnṣe bá wà láti ṣe àti kí ni àwọn nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn yín lórí gbogbo àwọn nǹkan wọ̀nyí ní orúkọ ti Jésù Kristi. Àti ẹ̀yin àti èmi, Ọlọ́run nínú àánú rẹ̀ kò ní fi wá sílẹ̀. Ìjọba Ọlọ́run èyí tí à ń lépa yìí yóò mú wa délé ibẹ̀ ní ayọ̀ àti ní àlàáfíà láìmúra kan nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Òmíràn tó wá dàbí rẹ̀ tó ṣe pàtàkì gẹ́gẹ́ bí tí mo sọ tán nísìn, òun náà ni ìjọba ọ̀run. Gbọ́ mi, gbogbo ìlàkàkà rẹ, rí wípé kí ni ìjọba Ọlọ́run òun ni àkọ́kọ́. Nítorí pé Jésù sọ̀rọ̀, ó fìdí rẹ̀ múlẹ̀, ó tún sọ pẹ̀lú gboyà nínú orúkọ Ọlọ́run rẹ̀ tó ṣe bí ẹ pẹ̀lú orúkọ rẹ̀ tí a fi tí ó tá a gbéga gidigidi, ìtọ́ jẹ́ pé gbogbo agbára ọ̀run àti ayé sì wà níkàáwọ́ rẹ̀ wípé kí ni ẹ kọ́kọ́ mọ́ lépa ìjọba Ọlọ́run náà, ìyókù yẹn a ó fi kún fún yín, nítorí pé kí ni bàbá yín tí ń bẹ lọ́run, ó mọ ohun tẹ́ fẹ́ ju ẹ̀yin gangan lára lọ. So má jẹ́ kí ohun títa ayé yìí kó ṣe kí ni kó jẹ́ number one, ṣùgbọ́n jẹ́ ìlépa ìjọba Ọlọ́run kó ṣe kí ni kó jẹ́ number one orí pátápátá. Ìyókù yẹn nǹkan kékeré ni, ànító àníṣẹ́kù, nítorí pé kí ni Ọlọ́run yẹn òun lẹni tó ní wúrà àti fàdákà òtún gbogbo lọ́dọ̀. So tó bá ti jẹ́ tọlọ́run yẹn, àwọn nǹkan yẹn nǹkan kékeré ni. Fi Ọlọ́run sílẹ̀ kó ṣe gbogbo nǹkan rẹ̀ létòlétò gẹ́gẹ́ bó tó àti bó ṣe yẹ. Má ṣe gbàgbé pé Ọlọ́run Elétò ni. Sátánì ló ní elétò nítorí pé ẹlẹ́tàn eléte ni. Òun mọ́ wá láti bà tèèyàn jẹ́, ṣùgbọ́n Ọlọ́run òun mọ́ wá láti mọ tún tayé ènìyàn ṣe ni. Ọlọ́run òun mọ́ ṣe nǹkan pẹ̀lú ètò láti pé kí ènìyàn kó lè fi gbogbo ọjọ́ ayé rẹ̀ gbádùn, kó lè fi gbogbo ọjọ́ ayé rẹ̀ mọ ní ìrírí ayọ̀ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n, kí o sì mọ ní fi gbogbo ọjọ́ ayé ní ìfọ̀kànbalẹ̀ ètò kún fún ayọ̀ tó ga jùlọ. So bọ́lọ́run ṣe rí nìyẹn. Sátánì mọ́ fún yẹn ní nǹkan láti fi bà tèèyàn jẹ́, láti fi àjẹyàn. Òun tiẹ̀ ètò òun ò ní ìran méjì pé kó wọn bà tèèyàn jẹ́ lọ, kó sì mọ fi àjẹyàn lọ, kó sì mọ fara nìyàn lọ. So dúró lórí ẹsẹ̀ rẹ pẹ̀lú Ọlọ́run. So mọ kíyèsí ohun gbogbo tó máa ṣe àti ìrìnàjò rẹ, ìjọba ọ̀run yẹn jẹ́ kó jẹ́ àkọ́kọ́, mọ lépa ìjọba Ọlọ́run gidi gan ju gbogbo ti tayé lọ. Ní orúkọ ti Jésù Kristi, nígbà tí ìpè kẹyìn bá dún, tí Jésù yóò farahàn, àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa, a ò ní gbẹ̀yìn nínú àwọn tí ó bá gòkè nínú ìjọba Ọlọ́run náà, lára àwọn tí wọ́n gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere bọ́ sínú ayọ̀ Olúwa rẹ̀. Èmi àti ẹ̀yin, oore ọ̀fẹ́ àtàánú tó ga látọ̀dọ̀ Ọlọ́run wa nínú ojú rere rẹ̀, ìfẹ́ rẹ̀ tí ó lẹ́gbẹ́ yóò gbà wá láàyè láti lè nípìn nínú àwọn tí wọ́n gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rẹ̀, tí ó sì mọ yọ̀, tí ó sì mọ kọrin lọ́run, tí ó sì mọ yìn lọ́run níjọ́ yẹn lọ́run, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo ní gbogbo ọ̀nà. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo, ìdádúró kò sí fún mi mọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ayérayé, àtàwa tá wà níbí, àtàwọn tí wọ́n gbọ́ àti wọ́n wò wá, a panupọ̀, a sọ wípé ògo ni fún orúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn títí láwọn yìn ọ́, láwọn gbórúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó súre fún wa, ó ṣàṣepọ̀ inú ayé wa, ó ṣe gbogbo ọ̀nà wa ní rere. Ẹ̀rí ayọ̀ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó dídùn mọ́, ó di ti ẹnì kọ̀ọ̀kan wa báyìí ní orúkọ ti Jésù Kristi. Nínú rẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, a bẹ̀rẹ̀ sí tayọ tó bẹ́ẹ̀ débi pé kí ni gbogbo ayé pátápátá yóò sì mọ wá rírì tí kò sí ẹnikẹ́ni kan àní tó tún lè ṣe ìdíwọ́ àbí àtakò àbí ìyọlẹ́nu fún ayé ẹnì kọ̀ọ̀kan wa mọ́ nípa agbára àti oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n ní orúkọ ti Jésù Kristi. Paríparí rẹ̀, ìjọba ọ̀run, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìgbéga rẹ̀ àti àtìlẹ́yìn rẹ̀ tó tọ́ pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ̀ láti lè mọ̀ ṣe sọ ìjọba ọ̀run, láti lè di ẹni tí ó gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere. Ó yọ̀ǹda rẹ̀ fún wa pátápátá. Òun gan sì jágbára fún wa láti lè délé, láti lè mú wa délé ní àtàlàfíà nípa agbára àti àánú àti oore ọ̀fẹ́ tí ó lẹ́gbẹ́ tó wà tó dúró títí láé ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ògo sì jẹ́ tirẹ̀ láé àti láéláé. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo wà lókè ọ̀run.
Amen. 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 Amen.